Kíní kan wà tí mo gbọ́ tó yà mí lẹ́nu lórí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Muyideen. Tó nígbà tí èmi àti ọ̀kan lára àwọn ènìyàn wọn tá a jọ ń sọ̀rọ̀, ó sọ fún mi, ó jẹ́ kí n mọ̀ wípé Muyideen ó sọ pé voice note onímìmíìkì yẹn, a sì máa padà gbé voice note yẹn wá ká máa tún analyze ẹ̀ dáadáa. Wọ́n ló agree. Èmi ò láì kéèyàn máa ṣàbòsí. Ṣe ráwọn egun tí wọ́n mọ òtítọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n Bíbélì kan sọ pé àwa yóò mọ òtítọ́ ní òtítọ́ á sọ wá di òmìnira. Wọ́n mọ òtítọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n wọn ò fẹ́ sọ òtítọ́ ọ̀rọ̀. Wọ́n ní Muyideen sọ wípé àwọn voice note yẹn, ibi tó ti sẹ́ pé òun fi àkáǹtì lẹ̀ kìíní kankan òun gbà ṣẹ̀pẹ́gbà yẹn, Alhaji Kọ́lá Olóòtú ló sọ wípé anybody tó bá ti ń gbé tó jẹ́ Saheed, òun gbé ₦1 million lẹ̀ làwọn Yorùbá ń wá sí. According to ta gbọ́, wọ́n ní Saheed ń dákú. Ìyá yẹn sọ ń jọ yẹn, ó ló ń dákú. Wọ́n ní mo rò bí yẹn ò lọ́kàn. Ó wá sáré lọ jáde pé yẹn lóòótọ́ òun ni òun sọ, òun lòun fún wọn lákàntì, òun ló sọ. Ṣùgbọ́n bíi tí wọ́n ti sọ wípé Muyideen kí ló pàwọ́ àtìyàwó ẹ̀ pọ̀, ìyàwó Àgbàlá Gabriel pọ̀, kínní kan nǹkan tó wọ́n sọ pé wọ́n bá ti fún òun ní 5 million, òun ó lọ fi ẹnu, òun lọ fi approve pásítọ̀ padà. Ó lóun ò sọ bẹ́ẹ̀, ó lóun ò sọ bẹ́ẹ̀. Ìyẹn ló wá yà mí lẹ́nu. Ó lóun ò sọ bẹ́ẹ̀, ìyẹn yà mí lẹ́nu. Àwọn tó sì ń tẹ̀lé wọn, wọ́n sì gbàpọ̀ pé lóòótọ́ wọn ní àwọn ti tẹ̀ fún pé ó sọ pé òun sọ pé òótọ́ ni. So ẹ̀yin tẹ́ máa bá wa cut show wa, ibì kan wà tẹ́nì kan ti send show kan sí mi tí mo rí Muyideen. Ó rẹ̀ pé mi mọ̀ bí Bódìjà ló wà bíbi tán tí wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀ níwájú ṣọ́ọ̀bù kan pé ẹ̀ ṣàgbàlá Gabriel bá ìyàwó ẹ̀sùn àbí nǹkan. Wọ́n ṣàṣọ̀rọ̀ níbẹ̀, wá sọ pé yẹn nígbà tó jẹ́ pé Àgbàlá Gabriel òun àti ìyàwó òun kò believe òun mọ́. Same ọ̀rọ̀ tó sọ yẹn, òun náà similar thing yẹn náà ló sọ nígbà tí Mr. Kẹ́hìndé tí wọ́n interview ẹ̀. A máa padà jókòó, a máa padà gbé, máa lọ wá gbogbo àwọn voice note yẹn padà, àwọn máa padà analyse ẹ̀. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi àti ẹ̀yin tẹ́ ń gbè lẹ́yìn Muyideen, ẹ wà bá wa sọ bí tó bá ti yàtọ̀ bẹ́ẹ̀ tó pé Muyideen àwọn máa sọ fún yín pé òun kọ́ wọ́n mímí kélé ni, òun kọ́ ló sọ lé apá bí eléyìí ló òun gbà pé òun ló ń ṣe lé, òun ò gbà pé òun ló ń ṣe lé, tẹ̀dẹ̀ ń gbàgbọ́. So àwọn ìgbésẹ̀ kan máa wáyé tọ́lọ́run máa ràn wá lọ́wọ́. A sì máa involve àwọn iléeṣẹ́ ọlọ́pàá láti lè bá wa send fún wa ní, láti lè send signal sí àwọn telecommunication. Àwọn lè bá wa ṣe torí pé ìjọba ni wọ́n, aṣojú ìjọba ni wọ́n. Wọ́n máa bá wa track communication Mr. Kẹ́hìndé àti Muyideen. Afẹ́kọ́ bá wa track ẹ̀. A dẹ̀ máa fẹ́ kí wọ́n bá wa track communication wọn àti Ìbùkún, torí a rí wípé àwọn tó ń play ẹ̀, wọn ò fẹ́ play ẹ̀ délẹ̀. Àwa dẹ̀ ní interest torí báwo ni àgbà tẹ́yìn ò tiẹ̀ kì í ṣe rédíò àsọ̀rọ̀ máa gbèsè tẹ́yìn ó dẹ̀ sọ nǹkan bàǹtàbàǹtà báwọn tí ò wà ní ilé sí ọ̀rọ̀ tẹ́ wá sọ pé àfi tá a máa play ẹ̀ dé ní ẹ ṣe máa play ẹ̀ dé bẹ́ẹ̀. A dẹ̀ ti ń bẹ̀ wọ́n láti bí ọjọ́ 3 kan kó bá wa play ẹ̀ délẹ̀, wọn ò play ẹ̀ délẹ̀. Kí ló dé? Ẹ play ẹ̀ délẹ̀ náà. Ó jìnnàdù best pan láìṣọ́. Ẹ jọ̀ọ́ bá mi sọ̀rọ̀, ẹ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ pè mí sórí fóònù, ẹ pè mí sí 317429. Ẹ send message sí mi 3174297082 if you know how we can go about it. Àti involve àwọn tó yẹ ká involve náà. A ní láti ṣe ìwádìí lé lórí. Ṣáwa ní gbọ́ voice note yẹn tán ni. Bẹ́ẹ̀ sì rèé, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ igun Muyideen, Ìbùkún challenge yín.
I know they know the truth, they are just parabolating. Èyí tí ẹ jẹ́ igun Muyideen, another thing again, tẹ́ bá ń ṣe ṣe, tẹ́ ń ṣe TikTok, tẹ́ ń ṣe kíní kan, gbé mi sókè, gbé mi sílẹ̀, ó yẹ kẹ́ ẹ jáde, ẹ sọ fún client yín aláàárín retí ẹ̀, wọ́n ní kó ṣàlùwàlà, kó gbé àlùkùrán dání, kó jẹ́ àrí báyìí, kó ṣe báyìí, kó ṣe fídíò fún wa. Kì í kàn ṣe pé kó lọ máa grant interview lórí social media, àní kó búra. À ń retí ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé as usual onírọ́ ni ẹ, kó wá parọ́ yẹn bí ó ṣe pa, bó dẹ̀ jẹ́ pé òótọ́ ló fẹ́ sọ, kó jáde síta, kó wá sọ òótọ́ yẹn bí ó ṣe sọ. Àfẹ́ kó jáde, kó wá fẹ́ àlùkùrán búra. Èmi ò mọ̀dí tí ò ṣe ti lè búra, tẹ́ ẹ̀ fi lè ti jáde kó búra látọjọ́ yìí. Ìkọ̀ tó wáyé pé bóyá nǹkan mi ló fẹ́ wá sọ, àáfàá jígini yóò ti gbé síwájú báyìí, yóò ti mọ̀ ṣe clarification, clarification, yóò ti mọ̀ tan kámẹ́rà lé lórí. Mo expect kẹ́ ti tan kámẹ́rà lé lórí, kẹ́ ti gbá àlùkùránì lé lọ́wọ́. À ń retí ẹ̀mí ìmọ̀dí tẹ́ ẹ̀ ṣe tí ì ṣe. Àti wá ń fi àsìkò ya fi ń rọ̀ yín pé kẹ́ ẹ jọ, yóò parọ́, yóò sòótọ́. Ẹni ló máa ń parọ́ fún yín nínú kọ̀rọ̀, nínú kúbíkù yín, ó lè máa parọ́ fún yín nínú kọ̀rọ̀, ṣùgbọ́n gbogbo àgbáyé fẹ́ gbọ́, abiyọmọ ayé àti tọ̀run fẹ́ gbọ́ ohun tó fẹ́ sọ, kẹ́ ẹ lè mọ̀ pé Ọlọ́run wà. Ẹ jẹ́ kó wá sọ níta gbangba. Ẹ jẹ́ kó wá búra yẹn ìta gbangba, àdàbí yẹn kó wá ṣe níta gbangba, kẹ́rìbọ̀dì fetí ara ẹ̀ gbọ́, kábí ọmọ ayé gbọ́, kábí ọmọ ọ̀run ó gbọ́ pé ohun tó sọ rẹ̀, kó fẹnu ara ẹ̀ sọ bí ó ṣe rí fún gbèsè ayé ẹ̀. Tó ń bá parọ́, kó lè fẹnu ara ẹ̀ sọ bí ó ṣe rí fún gbèsè ayé ẹ̀ tó bá sòótọ́. Mo expect pé yẹ kẹ́ ti ginger client yín. Èmi ò mọ̀dí tẹ́ ẹ̀ ṣe fẹ́ ṣe, and we are still challenging you. Ah, kò sí nǹkan téèyàn lè ṣe. Ah, ẹni wọ́n ní wọ́n làwọn ti tà ní wọ́n làwọn ti tẹ̀ fún tẹ̀ fún tẹ̀ fún. Àwọn bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀. Torí mi àti Mufti Manchester jọ sọ̀rọ̀, even lẹ́yìn ètò àìsàn sọ̀rọ̀ títí di ṣáànù àbí ó dẹ̀ pé mo rí message ẹ̀ gan lónìí. A jọ sọ̀rọ̀ lónìí, yes, lónìí náà. Lórí sọ̀rọ̀ a jọ exchange chat. Ṣé chat or voice note àbí voice note? Ah ah. Èmi expect kó yẹ kí gbogbo àwọn ajígini arìngíní arìngínigíní wọ́n jà àti sèyí kìfọ́ ọlọ́run ṣọ́ gbogbo pátápátá àti gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ speakers pé n tó sọ yìí wọ́n ti challenge wa ní igun tọ̀dọ̀ tiwọn o, ó yá o, ìwọ náà o, jáde síta kó jáde fún wọn tán. Kódà wọ́n sọ fún mi gan, wọ́n ní Mufti Manchester ní ibùdó Olúṣọlá Yusuf Olúṣọlá gan kó ti béèrè lọ́wọ́ ẹ̀, béèrè lọ́wọ́, ó ti tẹ̀ fún tẹ̀ fún tẹ̀ fún pé ó ṣàsọ wípé àlóòótọ́ ni sẹ́, ẹ má wulẹ̀ tẹ̀ fún mọ́, ẹ má tẹ̀ fún mọ́, ẹ get ẹni kó wá gbé àlùkùránì yẹn kó ṣàlùwàlá, ẹ dúró sí náà, ṣé ó hàjì ni ṣèbó ṣàǹṣàlùwà ló ń kírun, kó bóyá kó tó sáré kó kírun, tó bá ti ṣàlùwàlá tán, ẹ gbé àlùkùránì lọ́wọ́ ẹni kó kọjú sí ibi tẹ́ ti máa ń bọ́ ṣe sọ bí kò sọ ibi tó jẹ́ máa ń gbèrò yẹn, kó kọjú síbẹ̀, kó dẹ̀ búra, kó dẹ̀ ṣàdàbí yẹn. Ẹ̀hẹ́n, ṣó wá tán wàhálà gbogbo tá à ń sọ lè má ju ìṣẹ́jú 3 lọ sí 2. Ẹ kó yẹ kó fúnra ara yín ẹ gbé jáde, nǹkan tá a fẹ́ rí nìyẹn. Nǹkan tó bá dẹ̀ fẹ́ kó fanu ara ẹ̀ sọ. Èèyàn lè máa sọ fún yín ní kọ̀rọ̀ pé irọ́ ni, irọ́ ni, irọ́. Ẹ jẹ́ kó wá sọ ń gbangba fún pé irọ́ ni níta dẹ̀ kó tiẹ̀ fi ṣe. And face kaba, wọ́n ní kẹ́dẹ̀ face kaba. Ah, Sister Adenike Tóyìn, God bless you ma. Ó yẹ kẹ́ ẹ jọ tẹ́ ẹ bá encourage ẹ, ó máa dùn mí gan o. Ẹ ti ń ṣẹ̀ ní Ọlọ́run. Ó yẹ kẹ́ ẹ ṣe báyẹn náà. Ah ah, ó yẹ kẹ́ ẹ lè encourage client yín láti ṣe the needful pé àwọn Nàìjíríà, gbogbo àgbáyé, àtọkùnrin àtobìnrin, àtàbí ọmọ ayé àti tàbí ọmọ ọ̀run, gbogbo wọn ń dúró, wọ́n fẹ́ gbọ́ ohùn ẹ̀ báyìí kó fẹnu ara ẹ̀ sọ, a sì fẹ́ rójú ẹ̀ bìkan tó bá lẹ pé ẹ bá ní pé kó lọ ṣe tí ò bá ṣe ojú ẹ̀ ká máa rí rí ìtẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ báyìí pé òun ló ń sọ̀rọ̀, kì í ṣe pé tó máa pé wọ́n wá ní pé ó ń fohùn ránṣẹ́, ó máa lóun kọ́, ó máa ní mímí kìíní kó jáde báyìí kó sọ̀rọ̀ báyìí pé òun lágbájá lágbájá rèé o, òun ìbùkún ní òun ìbùkún kìíní kan, kóun náà sọ pé òun.
Muyideen Emmanuel kínní kan tó bá jẹ́ pọ́rọ̀ yìí kó sọ tiẹ̀ náà náà. Kí ló dé tó wá ń bà yín lẹ́rù? Èmi ò ṣáà láìkí bẹ́ẹ̀ ṣe ń ṣe o. Mi ò ṣáà láìkí bẹ́ẹ̀ ṣe ń ṣe. Àwa sọ pé àwa gbóòótọ́ dání, ẹ̀yin sọ pé ẹni tó ń sọ fún yín náà òótọ́ náà ni. Yíyan méjì àmọ́ pàdánù ọ̀rọ̀ ni. Èyí táwa sọ, àwa fògo ẹ̀gbárí ni. Gbogbo voice note yẹn a tún máa lọ kó jáde wá fún yín. A máa lọ ṣa gbogbo voice note yẹn, a tún máa ṣàjáde wá fún yín. A tún wá padà, a wá jọ jókòó, a jọ gbọ́. A wá mú mímíìkì jáde. Ibi tó ti mímíìkì ẹ̀yẹn, ibi tó ti ìdí téèyàn ṣe máa ń gbàbì kan. No, no, I won't allow Ìbùkún to come out again. Torí ẹyọ kan tó ṣe yẹn gangan àbí méjì tó ṣe yẹn, wọ́n ti ń sá korobá korobá, kò dáná. Ṣódà ṣódà kọ́mọ náà máa ṣe báyẹn ni. Ẹ bá ti bínú díẹ̀, ẹ tún dákẹ́ díẹ̀. A ti gbẹ ìbùkún ìbùkún kó ó ti tó. Ẹ̀yin èèyàn má tún wá bínú mọ́. Ẹ̀yin tí Muyideen yẹn má bínú jàre. Ọwọ́ yín lọ̀rọ̀ kan o. Sista Ṣọlá, Olúṣọlá Yusuf, sísà mi, àǹtí mi o. Ẹ bá sọ fún client yín. Ẹ dákun torí ọlọ́ ẹ mẹ́ẹ̀ bínú. Ẹ bá ń jàlàyé fún client yín pé kàn ń bọ́ ta kó ń ṣàgbé kùránì dání báyìí ni. Kùránì, àlùkùránì ní náà ní kí client yín ọgbẹ́ dání kọ́ wá ṣèbúra fún gbogbo ọmọ Nàìjíríà rere, fún gbogbo àgbáyé. Kábí ọmọ ayé ọgbọ́ kí tọ̀run náà ó sì gbọ́. Lọ́ba tẹ́, kò bá ṣe problem mọ́. Torí yóò nígbà tẹ̀wọ̀n téèyàn bá búra, yóò sọ pé tóun bá parọ́ báyìí ni, tóun ò bá parọ́ báyìí ni, méjèèjì náà nìkan sọ káwáwé tí ó wà máa bá láìfù èyí. Ẹ encourage ẹ o, ẹ dákun torí Ọlọ́run o. Ẹ ní láti encourage ẹ o. Ẹ encourage kí ni? Ẹ dákun, ẹ̀yin èyí lady tó mọ Pópọ́lá náà tó máa ń play voice note yẹn, jọ voice note ọwọ́ ẹ̀ Pópọ́lá, má bínú jàre, bá mi play ẹ̀ délẹ̀. Ọmọ dáadáa, ọmọ rẹ bí iyán, ọmọ oṣù bí ọkà, bá ń play ẹ̀ délẹ̀, a fẹ́ gbọ́. Torí kò tí gbogbo voice note yẹn máa ti rìn jìnnà, ṣó ti yá apẹ́ ni? Kábíyèsí èrè Ọlọ́run.
Mo fi ń bá ẹ sọ̀rọ̀ yìí lóòótọ́ olódì.
Story mi tún lélẹ̀. Ṣó ti yá apẹ́ tó bá wàláì, ṣó ti yá apẹ́ jù bá ẹjọ́ mo máa farabalẹ̀ lọ wá mi ò kémi rí voice note yẹn mọ́. Màá lọ gbé jáde lórí fóònù yìí. Ah, ok, new phone lélẹ̀, sorry. Ah, màá bá yín wá jáde. Ẹ má worry. Màá lọ kó gbẹ jáde padà. Àwa máa jókòó, àwa máa analyze mímíìkì. Mímíìkì. Ó yẹ kí Ràkẹ́ndé náà ò ní pẹ́ dé láti Nàìjíríà, ó yẹ kán dé lọ́sẹ̀ yìí. Ẹ má worry, ẹ jẹ́ kí n lọ mú jáde. Tí n bá lè jáde lọ́la, a máa wá analyze ẹ̀ lọ́la. Ẹ jẹ́ ká wá wo ibi tí ó jẹ́ wípé ó jọ pé wọ́n ibi tó agree. Torí mo fẹ́ káwọn afáàyàn náà tún fẹnu sọ. Ibi tó agree àti ibi tí ò agree, tẹ́ ẹ̀dẹ̀ gbàgbọ́, ẹ̀dẹ̀ gbà bẹ́ẹ̀. Táwọn Ọlọ́run wọ̀n jẹ́ ngọ̀ bí ẹ̀kọ́ méjì tí wọ́n jẹ̀ kan tí kejì náà ń wọ̀rọ̀ kọ́lọ́run wọ́n ṣàánú mi kọ́ mọ́ jàjàkújà ábẹ́. Àní ẹ máa jẹ dáadáa ní gbogbo ń tẹ̀yẹ́ bá ti ń lé ayé ẹ̀kọ́ ṣáà máa rántí pé kó rántí pọ́lọ́ náà ń bẹ, Ọlọ́run ń bẹ. Ẹ̀yin èèyàn mi, ilé ayé ilé asán, ilé ayé àfọwọ́bà fi sílẹ̀ lọ. Ọlọ́run o, káì Muyideen ń pa chachachachacha. Ìjọ tí mo ti dé ilé ayé, wàláì, mo fẹ́ máì tí ì rí ẹni tó ń pa irọ́. Ó mú, kò tiẹ̀ parọ́, ó mú irọ́ yẹn lóye ni. Ààyè ló mú irọ́ yẹn, ó mú lóye, kí o máa múrọ́ lóye. Kò tiẹ̀ jẹ́ okú, ààyè báyìí ló ń gbé. Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Wọ́n sọ pé èèyàn máa ẹ̀yin èèyàn mọ́ ẹ mọ òtítọ́, òtítọ́ á sọ yín dòmìnira. Ẹ mọ òtítọ́ kò dẹ̀ sọ yín dòmìnira. Ẹ dẹ̀ ń parọ́ mọ́ra yín náà. Ẹ̀yin náà ẹ dẹ̀ ń rò pẹ̀lú irọ́ yẹn. Ẹ dẹ̀ ń bá rò pẹ̀lú ẹ̀. I wouldn't blame you. You are trying to protect your clients. Àwọn kan sọ wípé ológun dúdú wọn ló ṣe késẹ̀tì kan, wọ́n ní kinní kan, wọ́n ń bú Ìyálájé, wọ́n lo picture mi. Ológun dúdú tí bá fẹ́ bring page ẹ̀ down, lọ bèrè ní ọlọ́wọ́ ọdán. Máa gbé gbogbo page ẹ̀ kúrò lórí Facebook. Ó mọ̀ mí, mo kàn fi ẹ́ lẹ́ni, mo kàn fẹ́ káwọn èèyàn yẹn jọ mi pé orin ò tí ní views. Wọ́n kọ́ ló ṣe Mi lè dá wọn ọmọ ẹ lóhùn, wọ́n kéré sí mi. Ológun Dúdú, èmi lọ́kọ ẹ. Ìwọ lọ́kọ sọ́jà, èmi lọ́kọ Ológun Dúdú. Ṣe part three fúnra rẹ̀, gbé ẹnu sí máìkì fúnra rẹ̀, èmi wà máa dá wọn ọmọ ẹ lóhùn, wọ́n wẹ́ sí mi. Ọlọ́run, wọ́n wẹ́, wọ́n bíntín, wọ́n bì lóò orí ìwọ, wọ́n wẹ́ mi lè dá wọn yẹn lóhùn. Ta ló mọ̀ kò lọ àwọn ẹlọ́yẹ̀ tí wọ́n máa fi mí máa chase clout ni? Wọ́n fẹ́ forúkọ mi tajà mi. Àníwọ̀ gangan gangan ni mo fẹ́ dá lóhùn. Kẹ́mi, ìwọ wọn ní ìwọ ọkọ sọ́jà, èmi ọkọ Ológun Dúdú rè. Èmi mi ò jù báyìí lọ. Mo gbé gírígírí gbà, ó jábọ́, ó fọ́. Àfa ọ̀nà òdodo ò dá Ọlọ́run. Bàbá àfa ní ó ṣe part one, ó dá lápá, ó ṣe part two, ó dá lẹ́sẹ̀, ó ní tó bá ṣe part three, ó ní yóò ṣẹ̀ lọ́rùn. Bàbá òyà fẹ́ ṣẹ́ lọ́rùn, ó yà ní kọ́mọ ẹ̀kan jáde kó wá ṣe part. Ó ìwọ ní kó gbẹ́nu sí máìkì fún wa. Ìwọ wo àwọn ọmọ ẹ, ó rí pé mo fi ṣòye sílẹ̀. Gbogbo bó ṣe lo picture mi, lo gbogbo mi tó lọ gbogbo picture mi, tí bá fẹ́ delete ẹ̀ lórí Facebook, bí Facebook kó bá mi delete ẹ̀, tí bá handle laptop mi kó tó di ní ọ̀la kílẹ̀ tó mọ́, aláwọ̀ akúbárò ìwọ̀n àjàbọ̀ ò lọ bèrè mi. Mo lè ṣe kó má ṣe kọ́kọ́ lè wọ page ẹ̀ náà for like 3 months, kó dàgbà dónú ìgò fún ẹ. Màá dẹ̀ yọ gbogbo, màá yọ màá gbogbo lórí tó kọ yẹn bí tí má ti rí màá ò mọ̀ mí o. Ṣùgbọ́n mo kàn fi ẹ́ lẹ̀ ni. Bèrè ní ẹni tí mo ṣe fún January 1st, ó ti ṣe happy new year, ó ti kí àwọn èèyàn happy new year. Tí ilẹ̀ mọ́ l'Amẹ́ríkà báyìí, kò rí péjì ẹ̀ mọ́ ní ó ṣe ṣòro ní à mi ò lè wọlé sórí ṣó mi látọjọ́ náà ló ti fi mí lẹ̀, kò yá ta sí mi mọ́ pé eléyìí ò náìsì. Ọlọ́wọ́ ọdán, aka ọlọ́wọ́ ọdán. Ìfẹ́ Ògbèrè Dayọ̀, ṣé mo pronounce ẹ̀ dáadáa? God bless you jàre. Ẹ fúnlógún dúdú lẹ má tún send orin yẹn sí mi mọ́. Ọmọọṣẹ́ ló kọ́ mi, ilé dá ọmọọṣẹ́ lòun, òun gangan ni kó gbẹnu sí máìkì, òun gangan ni. Kájọ ẹni àti ẹjọ́ mú nǹkan lẹ̀ ní homeland, ní homeland office ọlọ́ l'Amẹ́ríkà, àjọ mú nǹkan lẹ̀ ní ọmọ pé wọn náà ẹ̀sìn àbẹ́ rẹ̀ yóò jàgbàlá Gabriel tí ń tẹ Jésù Jésù. Àwọn kan náà wà tí wọ́n fẹ́ bá Àgbàlá Gabriel sùn lórí ìkànnì yìí tí yóò gbójúlẹ̀ fún wọn, aráṣà kan wọn ló ṣe ṣó, ló ṣà ń ṣe ṣó ọmọ ní kí lédè táwọn èèyàn ṣe é rí ni. Ó fẹ́ fi ìyàwó ẹ̀ ṣe bá, ó fẹ́ fi ìyá ẹ̀ gba bára lọ́dọ̀ Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel fún ìyá ẹ̀ ní 100,000, òun náà gba 50,000. Ó dùn ó ní wọ́n kọ́lé fún Muyideen, ó ń ṣe yẹ̀yẹ́, inú ń bí, ó ń rojọ́ rojọ́ rojọ́. Kí ló ń ìwọ ọmọbìnrin ò sì lọ jókòó jẹ́ wọ́n parẹ́. Ọ̀rọ̀ yóò tí ì tó bẹ́ẹ̀. Wò mí, ẹni tọ́lọ́run bá máa rán síyàn ni ó rán sí yàn. Ẹni tọ́lọ́run bá máa rán sí yàn ni ó rán sí yàn. Mọ́ bá tẹ èèyàn jẹ́. Gbogbo yẹ̀yẹ́ tó ń ṣe yẹn, tó bá di lọ́la, tó bá ti rójútu ọ̀rọ̀, ẹnu àwa máa wọ wò àbí. Àwọn òrí èèyàn ti wá o, àsìdákọ èèyàn kọ́lọ̀ wọn ṣàánú, ṣùgbọ́n kó wọn rókì lọ́kàn yìí. Ní mọ́mí Olúbùnmi, báwo ni Saturday yìí? Ṣé ẹ enjoy weekend yìí? Ẹni tó bá fẹ́, ẹni tó bá fẹ́ kí wa, ẹ gbórí wọlé, ẹ lè pè wá lórí ètò ká tún kúrò lórí ètò. Advice ẹ̀wọ̀lẹ̀ mọ́mí Fọláṣadé Adédèjì. Ẹni tó bá, àwọn èèyàn ti pè mí gan bọ̀, àwọn kan ti pè mí, ó lẹ̀ pé US, mo sì lè bá àwọn yẹn sọ̀rọ̀, about three or four missed calls from US. Mo sì lè, o Canada, bóyá Canada or US, but mo sì máa bẹ́ yẹn sọ̀rọ̀. I can still call you back later. Ẹ má bínú, ẹ má gbàgbé o, a ṣe ń sọ pé ẹni tó bá sì fẹ́ contribute fún ìbùkún, bá wa contribute fún. Tẹ bá dórí page mi, ẹ máa rí account details wa ń bẹ̀. Please, no amount is too small. Ẹ dẹ̀ má gbàgbé pé Àgbàlá Gabriel, ilẹ̀ tó wà níwájú tó fẹ́ tà yẹn, ilẹ̀ yẹn wọn ò tí owó tó fẹ́ san fowó ilẹ̀ yẹn ò tí complete. We still need about 3 to 4 million naira. So ẹnikẹ́ni tí Ọlọ́run bá fi sí ní ọkàn, kó get in touch pẹ̀lú wọn láti mú ìfẹ́ kílẹ̀ yẹn, àfẹ́ kílẹ̀ yẹn kó wọ́n pàdánù ilẹ̀ yẹn, àfẹ́ kílẹ̀ yẹn bọ́ sí wọn lọ́wọ́, fẹ́ fi kọ́ church. Wọ́n níwájú títì ló wà, ní junction ló wà, níbi títì gangan ló wà. Wọ́n fẹ́ àkọ́yà abẹ yẹn. Please, ẹnikẹ́ni tí Ọlọ́run bá bùkún fún, kó gbìyànjú kóun náà kó bá wa dá títí Ọlọ́run. Kí tẹ̀ ṣe lásìkò tá a wà, ẹ má jẹ́ kílẹ̀ yẹn ó jábọ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa get in touch pẹ̀lú Pastor Gabriel. Ẹ bá sọ pé a ti sọ lórí ètò. Anybody tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, bá fẹ́ assist wọn, ẹ tẹ́ ní phone number wọn, Ẹ send ẹ̀ sí wọn, ẹ sọ fún wọn to acquire the land, send the money down to him, kọ́ lè mọ̀ wípé owó ilẹ̀ ni, kì í ṣe bóyá ìtì àwọn donation tó ń gbà fún àwọn tó ń assist. Wọ́n máa da owó orú mọ́ ṣàpà ṣe ti understand. Ọlọ́run á ràn wá lọ́wọ́. The number to call in if you want to, tẹ́ bá fẹ́ dá sí gbogbo nǹkan tá a ti sọ. Ìyàwó ọ̀rẹ́ mi, báwo ni? Tẹ́ bá fẹ́ dá sí gbogbo àwọn nǹkan tá a ti sọ. So a ti sọ̀rọ̀ ìyá àjàrà bùkà ìkíní jẹ́ ìyá kẹsẹ́ẹ̀tì, àtọ̀rọ̀ ìyá kẹsẹ́ẹ̀tì, kó má yí fídíò tá a ṣe yẹn, kó má bá wa yí sí ti pé à ń bá àwọn kan wí. Òun ló máa òun kó má bá mi, kó má mention orúkọ fún mi. Èmi ò bẹ́ anybody wí. Bí egun ti bá rí pé lágbájá ṣe nǹkan tí ò da, à á sọ. Bí tẹ̀mọ̀dọ̀ bá ṣe nǹkan tí ò da, à máa sọ. Hello, hello ma.
Hello.
Yes ma, God bless you.
Ìyálájẹ tiwa.
Àwa nìyẹn ma o, God bless you.
Ẹ pẹ́lẹ́ mà.
Yes ma, ẹ káalẹ́ ma.
Ọlọ́run túbọ̀ bá fún yín lókun àtagbára o.
Àmín ma. Ẹ bá wa reduce, ẹ bá mi reduce in background noise yẹn, mò ń gbóhùn mi ara mi. Ìyàwó mi, àwọn ò rí wọn jàre.
Ẹ fi Muyideen sílẹ̀. Muyideen tán ní lábẹ́ bíríìjì ńjọ́ kìnìún àrùn tó lóun òun ò lè súnmọ́ obìnrin. Ṣùgbọ́n gbàgbọ́ dẹ̀ dọ́dọ̀ àwọn agbèlẹ́yìn ẹ̀ sìn, òun ti ní girlfriend rí. Ẹ rí pé ó ní àgbáyé ni.
Ó ti gbàgbé, bẹ́ẹ̀ ni ó tún sọ bẹ́ẹ̀, ara irọ́ kan nìyẹn.
Ṣe mọ̀ pé irọ́ kan nìyẹn? Níjọ́ tó ń kọ́ mú wọ́n ní sọ́níyàwó lòun kẹ̀ tóbi bá bọ́ra lẹ̀.
Àní mò ń gbóhùn ẹ pa, ẹ pa bí tẹ́ ti ń gbóhùn mi, ẹ ń gbóhùn ara yín. Irọ́, ẹ lọ pa, mò ń gbóhùn yẹn.
Ok ma.
Ó ń hẹ́kò ṣe ní báyìí, nítorí ẹ̀ ló fi ń hẹ́kò.
Ok ma, mo ti gbé kúrò. Tó ti yẹn sìn, ó lóun ò lè súnmọ́bìnrin kankan, ṣùgbọ́n ń sìn wọ́n dẹ̀ tí ó ti lóun fi òun ní àfẹ́sọ́nà ẹ̀ tẹ́lẹ̀. Tí ẹ mọ irọ́ ti pọ̀ jù láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá ló ti jẹ́ onírọ́. So èèyàn ti máa mọ̀ pé kò ní gbogbo tó jọ ń sọ yẹn, wọ́n á bọ́ lọ́hùn bẹ̀. Ọlọ́run kúrò lórí tẹ̀, wọ́n á bọ́ lọ́hùn níbẹ̀.
Ẹ ṣé mà.
Tó bá jẹ́ ọpọlọ ọlọ́pọlọ dúdú bíi títí ajígẹ̀yàjì arìnkiri ọjà àti Olúṣọlá Yusufu àti gbogbo àwọn tó sì lẹ́yìn ẹ̀yìn á ti mọ̀ pé gbogbo wọn pátá tó onírọ́ ni wọ́n. So kò sí nǹkan tá a fẹ́ sọ lórí yẹn pé kí ẹ máa wo tí Ọlọ́run tó máa gbogbo máa fún yín ṣe. Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Apá yóò ní ká yín lágbára Ọlọ́run. Ọlọ́run bá mi dá àwọn ọmọ yín fún yín lórúkọ Jésù.
Àmín, àmín.
Ẹ̀tún òkùnkùn bọ̀bọ̀ látàlàpà agbára yóò ní ká ẹ tó bá bínú obìnrin tá a gbé kóòtù tó bá lóun máa dojú sọ yẹn, ọ̀run á bá mi dojú sọ ọ́ lágbára Ọlọ́run.
Àmín.
Torí àlùlẹ̀ ẹ̀rọ àmà.
Ẹ ṣeun gan. Ìgbà tí ọ̀rọ̀ tí mo ti, ẹ má jẹ́ kí n omit nǹkan tí mo ọ̀rọ̀ tá à ń sọ lọ. Ìgbà tí arákùnrin Mufti Manchester yẹn tó pè mí, tá a jọ sọ, nínú ọ̀rọ̀ tá a jọ sọ ló sọ wípé òun fẹ́ àlàáfíà. Mo ní à, Ọlọ́run ṣeun, bẹ́ẹ̀ náà ṣe wà yìí, àlàáfíà lèmi náà fẹ́. Àwa ò tiẹ̀ sí nídìí wàhálà jàgídíjàgan, àwa náà fẹ́ kàlàáfíà jọba, pé àwọn fẹ́ ká jókòó peace. Mo ní òkè, mo ní ṣó ti rẹ̀ jà, ó ti rẹ̀ yín nígun yín ni nǹkan ọkọ̀, èmi ṣáà sọ bẹ́ẹ̀. So ìgbà tó yá, ó wá sọ wípé àwọn fẹ́ kí Àgbàlá Gabriel, pé wọ́n ní ṣé Àgbàlá Gabriel lè lọ jókòó pẹ̀lú àwọn aláàfáà, wọ́n jọ sọ̀rọ̀. Mo ní Àgbàlá Gabriel pẹ̀lú àwọn aláàfáà, mo ní à, ṣé àwọn aláàfáà, àwọn àfáà yín, ṣé wọn ò lè lọ bá Àgbàlá Gabriel ni? Àwọn ní láéláé wọn ò lè lọ. Wáyé tí mo fi lè lọ? So Àgbàlá Gabriel lè fẹ́ kó wá. Mo ní because ibẹ̀ ni ilé wà, ilé tá à ń sọ yìí, the house we are talking about, àdúgbò yẹn ló wà. Ó yẹ kí wọ́n lọ sí ilé yẹn, kán lọ sọ pé ilé tí wọ́n tiẹ̀ ń sọ rèé o, ẹ jọ̀ọ́ o, Sister Táíwò, mò ń bọ̀, máa gbé o, ilé tó ń sọ rèé o, kíní kan kìnìkan kẹ̀dẹ̀ l'Àgbàlá Gabriel, whatever tẹ bá fẹ́ trash out, kẹ́ trash out ẹ̀. Wọ́n láwọn àfa ò lè lọ. Àmọ́ l'Àgbàlá Gabriel náà, mi ò rò ó lè lọ. Wọ́n ní ṣé Àgbàlá Gabriel ṣó lè lọ rí àwọn human rights? Mo ní human rights, mo ní àwọn human rights náà, ṣé wọn ò lè lọ rí Àgbàlá Gabriel nítorí wọ́n ṣàtẹ̀lé ìyàwó Muyideen lọ síbẹ̀ pẹ̀lú ọlọ́pàá tó lọ kó ẹrù ní ṣọ́ọ̀bù? Àwọn human rights wà ńbẹ̀. Wáyé tí wọn ṣé wọn lè rágbàlá Gabriel ni? Wọ́n ní wọn ò lè lọ. So Àgbàlá Gabriel ló máa tún lọ bá human rights. Mo ní wẹ́. Wọ́n ní òkè, ṣé ní igun tọ̀dọ̀ tiwa, igun tọ̀dọ̀ tiwa, kẹ́ máa yí tẹ́ máa pè kẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe máa sọ pé igun tọ̀dọ̀ tiwa, pé ṣé a lè mú, mi ò lè dúró gẹ́gẹ́ bí representative lọ́dọ̀ tiwa fún ọ̀rọ̀ yẹn. Mo wá ní láti jókòó àlàáfíà pé kémi lọ bá kémi àtàkè Richard pẹ̀lú àwọn human rights. Èmi dẹ̀ sọ fún wọn, mo ní nǹkan tó ṣẹlẹ̀ ni wípé èmi ò sọ pé mi ò jókòó àlàáfíà pẹ̀lú ẹnikẹ́ni o, mi ò kúkú ṣe Pastor Gabriel, But the only thing táwa máa appreciate ni wípé Muyideen fúnra rẹ̀, ó gbọ́dọ̀ fẹnu ara ẹ̀ sọ òtítọ́, nothing but the truth nípa ọ̀rọ̀ yẹn, because àwa mọ̀ yìí pé kò sí nǹkan tó wà láàrin tó yóò ṣẹlẹ̀ láàrin Ìbùkún àti Àgbàlá Gabriel. Muyideen ló ń pa irọ́ táwa mọ̀. Fún Muyideen, ẹ fẹ́ ká jókòó àlàáfíà, òtítọ́ àárín yẹn a gbọ́dọ̀ mọ̀, because àwa náà fẹ́ vindicate pastor. Wọ́n ní ẹ̀ táwọn bá ti béèrè lọ́wọ́ Muyideen, Muyideen sọ pé òótọ́ ni, òótọ́ ni. Àmọ́ tẹ́ pé Muyideen bá ṣe ń dúró pé òótọ́ ni, tí ò ready láti sòtítọ́, definitely ẹ̀yin náà ò tí ì ready ìjókòó àlàáfíà, torí ẹ lè gbọ́rọ̀ níbòmíì ní tá a jọ sọ nìyẹn. So bóyá mo wá sọ dáadáa, bóyá mo wá sọ dáadáa, mi ì sọ dáadáa, mi ò mọ mo bí tèmi ṣe sọ nìyẹn. Èmi kọ́ l'Àgbàlá Gabriel, ṣe understand? So wọ́n ní pé ṣé mo fẹ́, bóyá tí n bá fẹ́ kí mo ẹ̀ tí kí n bá àwọn woman rights, anybody tí bá fẹ́ bá comrade sọ̀rọ̀, àwọn woman rights yẹn, kí n tí mo fẹ́ bá wọn sọ̀rọ̀, pé kí n jẹ́ kí òun mọ̀ pé kóun wá bó ṣe máa ṣe, pé ìyẹn wà ní kápá wọn, ṣùgbọ́n kí Muyideen jáde kó sọ wípé bá bóyá bá yàtọ̀ sí nǹkan tó ti ń sọ fáwọn, kò sí ní kápá àwọn. Ah, so kó máa parọ́ yẹn láti pé kó jáde kó sọ òtítọ́, nothing but the truth, nítorí òtítọ́ làwọn á dúró lé lórí, àwa dẹ̀ fẹ́ òtítọ́. Mo dẹ̀ ń sọ wípé tọ̀ tó wáyé pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe jẹ́, kò sígbà táwọn telecommunication lè bá wa dá sí. Ẹ ṣeun jàre, mùsùlùmí Olúwàbùnmi. Kò sígbà táwọn telecommunication lè bá wa dá sí ọ̀rọ̀ yẹn, kẹ́hìn bá wa wú òtítọ́ ọ̀rọ̀ jáde nípa gbogbo conversation tó sọ pé nà láì nà láì. Hello.
Hello, ẹ kúrò lẹ́mà.
Ẹ kúrò lẹ́ sir, God bless you, sir.
Ma, ẹ kú sẹ́yìn.
Yes, sir.
Àwọn àfáà tí wọ́n ní kí pásítọ̀ lọ bá pé kó wá bá àwọn yẹn, kò sí ọ̀rọ̀ nínú gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn, because Yorùbá máa ń sọ pé ibi tí èèyàn bá ti ṣe ìgbọ̀nsẹ̀, ibẹ̀ náà lèèyàn ti máa ń nu ìdí. Èèyàn lè ṣe ìgbọ̀nsẹ̀ ní Dùgbẹ̀ kó máa lọ sí UI láti lọ nu ìdí.
Bẹ́ẹ̀ni.
Ibi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, Àgbàlá Gabriel ní ọ̀rọ̀ ní nǹkan ti ṣẹlẹ̀, ibẹ̀ náà ni wọ́n ti máa yanjú ọ̀rọ̀. Tí wọ́n bá mọ̀ pé àwọn ṣetán láti jókòó àlàáfíà, ibẹ̀ ni wọ́n máa wá. So gbogbo ilé tí wọ́n ń sọ rárá dáa, tí mo ìjọba dẹ́ sí tán láti sọ òótọ́ ọ̀rọ̀, kí wọ́n jókòó ara wọn jẹ́. Mo tí mo Manchester ló wà ní Manchester, ṣé tí nǹkan bá ṣe bó náà tẹ̀ jáde, ó dẹ̀ wà nílùú òyìnbó. So kí ló dé tó náà tó wá ń gọ sí ẹ̀yìn ìta àmì ẹ̀yìn irọ́ tó ń gọ sí ẹ̀yìn ìta kan? Ẹni tó bá mọ tó bá ṣe tán òótọ́, kó sọ òótọ́, kó jẹ́ kọ́rọ̀ yanjú. Tí wọ́n bá dẹ̀ ṣe tán, kí wọ́n jókòó ara wọn jẹ́. Ọlọ́run wo olúkálukú, yóò dẹ̀ ṣe ìdájọ́ gẹ́gẹ́ bí ó ṣe tọ́ fún olúkálukú.
Àmín.
Àtẹni tó sọnù, àtẹni tó kú, wọ́n ní ọjọ́ kan ń bọ̀, gbogbo wa ó pàdé. Nígbà tó olúkálukú bá dúró níbi ìdájọ́, gbogbo nǹkan tó olúkálukú ṣe á wá dúró níwájú ẹ̀ pé irọ́ ni, ọjọ́ tó parọ́ mọ́ mi, ọjọ́ tó sòótọ́ fún mi, báyìí ni, báyìí ni, báyìí ni. Ẹ kú ètò, ẹ̀tẹ̀síwájú.
Ẹ ṣeun gan.
Olúwa wà pẹ̀lú yìí.
Ẹ ṣeun gan. Woman kan send voice note sí mi lánàá. Ó ah, bóyá mo máa wá voice note woman yẹn. Ah, ìwọ Ọlọ́run, ṣé mo máa rí? Ẹ má máa pè wọlé o. Ẹ jẹ́ kí n wò bóyá mo lè rí voice note woman yẹn. Ó rẹ̀ pé mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo wá farabalẹ̀, mo gbọ́. Ah, ṣé mo save number woman? Ẹ jẹ́ kí n wò náà. Mo wá farabalẹ̀, mo gbọ́ bọ́ọ̀nà.
Hello, Ìyálájé o.
Kì í ṣòun lélẹ̀. Ẹ jẹ́ kí n wá voice ẹni yẹn sọ story tiẹ̀. Ó wà, in fact, ó wà ní, ó ní ṣe pẹ̀lú ìbúra. Mi ìmọ̀ bóyá àǹtí yẹn wà lórí show. Ẹ ṣe hi padà sí mi. Hello ma. Hello sister mi.
Ẹ kú ètò mà.
Yes ma, ṣé ẹ wà?
Àdúpẹ́, ẹ pẹ̀lẹ́ mà.
Yes ma, God bless you ma.
Ṣé rí nǹkan tèmi ẹ̀sùn àti mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí ni pé inú mi á dùn tí àwa Ìyálájé Fortune tá a bá lè gbìyànjú ká involve communication company láti play
Ah, woman yẹn ni, ó dẹ̀ pé woman yẹn ni.
Message Muyideen yẹn. Èmi bí ẹnìkan mo lè forí bọ̀ because by the grace of God, mo ní èèyàn tó jẹ́ ọ̀gá ní communication company, tó jẹ́ ẹ̀jẹ̀ mi, tó jẹ́ àbúrò mi, tó wà l'Ábùjá.
Mo ti rí. Ah, ó bẹ́ẹ̀ ni.
Kan gbé jáde ká fi lè gbé ọmọ yìí mọ́.
Because ọ̀rọ̀ yẹn máa ń ká ẹ̀mí lára. Téèyàn bá dẹ̀ parọ́ mọ́ mi pé á dàbí pé kí n kú ẹ̀sìn nǹkan tí mi bá ṣe, especially tó bá ti ń jẹ máa gbèrò. So mò ń fi ọ̀rọ̀ yẹn ro ara mi wò, mò ń wo mood tí ọmọ yẹn máa wà.
Gbádébọ̀ Ìdòwú máa fi.
Yes, mo ń wo mood tí ìbùkún máa wà pé èmi ẹ wo adúrú èpè kéèyàn kàn wo rẹ̀ sànsàn ìsọmọ tó yẹ pé kò tí ì bímọ o. I'm sure pé ìdílé ìmárì ló sún lọ́dọ̀ ẹkún yọyín tó tún wá gbogbo ẹni yìí sùsù tó tún wá gbé adúrú lọ́lá yẹn lé lórí. Àbá, that's too much. Irú èmi tí wọ́n bá pariwo bẹ́ẹ̀ mọ́ mi, èmi máa ń wádìí kókò, máa make sure pé òótọ́ yẹn hàn síta. Tá a involve ọlọ́pàá, tá a involve communication office, tó bá ní ká dáwó màá dá, tó bá ní ká dá $10 $10 màá dá $20, màá tiẹ̀ dá $50. Kàn fi play gbogbo voice message yẹn kójú lè ti kí ló pe rẹ̀ ní Yusuf àbí kí ló kí ni orúkọ, because gbogbo àwọn tí ẹ sọ̀rọ̀.
Yusuf ò sí bẹ́ẹ̀ o. Ṣé Sheikh Fọlọ́runṣọ́ àti Ajígini.
No,
Ok, Yusuf Olúṣọlá, Madam Olúṣọlá Yusuf.
Yes, Olúṣọlá Yusuf. I look at her, mi ò rí nǹkan tó jẹ́. Obìnrin dẹ̀ ni wọ́n náà, ó dẹ̀ bímọ. Gbogbo abiyamọ tó bá bímọ kò ní pé tọmọ ọlọ́mọ láì dá. Because many things tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ mi sí iṣẹ́ ọwọ́ ìyá wọn náà jẹ.
Bẹ́ẹ̀ni, a lot.
Iṣẹ́ ọwọ́ àwọn òbí wọn náà jẹ. A lot. Ẹ wo orí èpè tí ìbùkún ṣẹ̀yìn náà, ó ní dé ìran kẹrin. Kọ́mọ yẹn tí ò bá dùn at last, ní tí mò ń rò nìyẹn o. Tí inú ọmọ yẹn ò bá dùn at last, kó rí èpè yẹn. Tí ò bá tiẹ̀ rí lórí mú ìdí tó ṣẹ̀, lórí àwọn tó ń gbé ẹrù ẹlẹ́rù sórí tó ń pa tiwọn dání bíi Yusuf yìí, Olúṣọlá Yusuf yìí, tó gbé ẹrù ẹlẹ́rù sórí tó fa tiẹ̀ dání, kó rírù àwọn ìpẹ́ torí àánú àwọn ọmọ tó bí àwọn wọn ṣe ní. That's why mo fẹ́ ká ṣe kíní yẹn kí communication company kan play gbogbo ẹ̀ jáde because of security. Ṣé ìyàwó mú ìdí ìgbẹ́jọ́ lọ sí court ni? Why is their life is full of lies? Gbogbo gbèsè ayé wọn irọ́ ni. Ṣó gbẹ́jọ́ lọ court ní ẹjọ́ wo ló ti wà ní court? Ẹ máa bẹ́ tó lọ yàrá Ọlọ́run á ṣe ìdájọ́ ní kálukú o.
Ẹ ṣeun mà. Àmín mà.
Gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀.
Yes ma. Ẹ ó dùn mí pé woman yìí, arábìnrin tó send the voice note sí mi yìí, kò sí ní online, but mo ti drop message fún wọn. Mo ní, "Hello ma, I want to play your voice note for everyone to learn." Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nípa ẹ jẹ́ ká jọ wo ìgbésí ayé arábìnrin. Ẹ jẹ́ kí n play voice note yẹn.
Hello, ẹ káàsán.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n lo Bluetooth kẹ́ lè gbọ́, kẹ́ lè learn, kẹ́ lè learn. Ẹ má máa gbọ́ nǹkan tó bá sọ.
Bluetooth connected. Bluetooth second device connected.
Ẹ jẹ́ ká gbọ́.
Ẹ kú òdodo ọ̀rọ̀ tẹ̀ ń.
Ah, àwọn èèyàn ń pè wá, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká play voice note yìí, please. Màá pick phone yẹn pa àwọn obìnrin tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n play voice note yìí. Ẹ
Mi gangan fúnra mi gangan ní story yẹn ṣẹlẹ̀ sí.
Ṣe gbọ́.
Ọkọ tí mo kọ́kọ́ fẹ́ láàárọ̀ ọjọ́ mi, ó máa ń ṣe oògùn sí mi. Ó máa mú àwọn oògùn yẹn, ó máa ṣe sí mi débi pé èmi fún ara mi mọ̀. Ní ọjọ́ yẹn, mo wá fẹ́ tú inú ilé yẹn, mo wá ń tú inú ilé, mo ṣáà ń tú àwọn speaker, mo ṣe gbogbo ẹ̀, mo ń tún inú ilé ṣe. Bí mo ṣe wá ń tún inú ilé yẹn ṣe, mo wá rí níbi tí ó kó irun abẹ́ mi, irun orí mi, èékánná, gbogbo nǹkan tó wà nínú ẹ̀yà ara mi, ó kó sínú pépà yẹn, ó dẹ̀ ta ní kókó. Mo wá ní, à, èmi wá ní kí leléyìí tó wà níbí báyìí. Mo wá tú jáde, mo ṣe tú jáde, kò tí ì sáyè fóònù nígbà yẹn. Mo dẹ̀ bímọ obìnrin kan nígbà yẹn tí mò ń tọ́ lọ́wọ́ nígbà yẹn. Mo ṣe mú kinní yẹn nìyẹn. Torí daddy mi kò fọwọ́ sí láti jẹ́ kí n fẹ́. Mo ṣe gba ọ̀dọ̀ àbúrò daddy mi lọ ní Làṣà nìyẹn.
Ẹ jọ́ ká lẹ́yìn.
Láti Ọ̀tà mo lọ sí Làṣà.
Nípa ìbúra.
Mo wá débẹ̀. Bí mo ṣe débẹ̀, mo wá fi kinní yẹn lé àbúrò daddy mi lọ́wọ́. Àbúrò daddy mi ní, ṣe bó sọ pé òun ò ṣoògùn sí ẹ, báwo ló ṣe wá jẹ́ pé mo nínú speaker nínú yàrá wa ni mo ti rí gbogbo ẹ̀yà irun mi?
Mo ní ẹ̀yà irun yìí, mo ní mo fìlẹ̀ nígbà yẹn pé ah, báwo ni irun mi ṣe wá gé báyìí? Báwo ni irun mi ṣe wá gé báyìí? Ìkànnà ọwọ́ mi ò ṣáà gé kí n tó sùn, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Mo ní ibẹ̀ èmi gẹ́gẹ́ bí tọmọdé ńgbà yẹn, mo wò pé wẹ́ bóyá ó kàn wá bẹ́ẹ̀ ni tàbí bóyá eku ló jọwọ́ mi ni mo rò ńgbà yẹn. So wọ́n wá ránṣẹ́ sí ẹ̀gbọ́n ẹ̀ àti òun, wọ́n wá ní kí n ní kánjọ wá sékòó. Wọ́n wá wá sékòó. Daddy mi ní tó bá ti wá sékòó, táwọn bá ti búra fún wa o, tó bá ti ní kò rí bẹ́ẹ̀ o, yí pé kí n lè lọ kó ẹrù mi, kí n lè máa lọ, kí n lè máa gba ọ̀dọ̀ mọ́mì mi lọ ní Abẹ́òkúta. So bí ẹ̀gbọ́n ẹ̀ àti òun wọ́n wá débẹ̀, bó ṣe wá débẹ̀, wọ́n wá búra. Wọ́n wá sọ pé òun kọ́ o, kì í ṣe òun lòun mú síbẹ̀ o, òun ò mọ bó ṣe débẹ̀ o, òun ò mọ, òun ò ṣègùn sí o, òun ò ṣe kìíní. Ó ní wọ ọmọdé yìí bó ṣe gbẹ, ó bó ṣe rí pé ó ò ṣoògùn sí. Òkè níbo ni irun àti irun orí ẹ̀ nǹkan kan báyìí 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 báyìí, gbogbo ẹ̀yà ara ẹ̀ tó kó sí, kí ló fẹ́ fi ṣe? Ó ní rárá, kì í ṣe òun ní o, òun ò mọ bó ṣe rí o, bóyá èmi ni mo òkè. Mo ní èmi ni mo gé fún ara mi, èmi ni mo gé ìkànnà ara mi, èmi ni mo gé kinní. Mo ní daddy mi, ìyẹn àbúrò daddy mi, mo ní ẹ jẹ́ ká kọ́ fi báíbù búra fún wa. Wọ́n wá yọ báíbù yẹn, báíbù àtijọ́ mi, wọ́n wá gbé jáde. Wọ́n ní kóun náà dì wọn, wọ́n ní kémi náà dì wọn. Nígbà tí mo di bẹ́ẹ̀ báíbù yẹn mú, mo ní tó bá jẹ́ pé fún ara mi ni mo gé irun orí mi yìí, tí mo gé, tó jẹ́ pé fún ara mi ni mo gé, ni mo mú wá fún daddy mi níbí báyìí, mo ní báyìí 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 ni kò ṣẹlẹ̀. Àmọ́ tó wáyé pé kì í ṣe pé bóyá èmi ni mo gé, tó yẹ pé irun yìí mo rí nínú speaker níbi tí mo ti ń tú inú ilé ni, mo ní ọmọ kan tó ní láyé yìí ló máa ní lọ, kò tún ní ní mi mọ́. Mo ní kò ní ní mi mọ́. Mo ní tó bá gbìyànjú láti mí mi, mo ní kó máa kojú ẹ̀ dé. Daddy mi wá ṣe sọ pé à ìpè kóun rò dáadáa o kó tó sọ̀rọ̀ yìí o, because ọmọ àwọn òun parọ́ o, àwọn ò kì í parọ́ nílé, àwọn òun kò ń parọ́ o, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Bóun náà ṣe di báíbù ṣe gégùn nìyẹn. Daddy mi nígbà tó wá lọ tán, wọ́n wá ní kó máa lọ, mo aṣáàjọ lọ àtèmi àtẹ̀gbọ́n. Daddy mi yẹn wá ń dáhùn, daddy mi, àbúrò daddy mi wá ń dáhùn pé ṣé o ṣú ọ pé mo ní daddy mi, ṣé mo máa purọ́ ni pé ṣé pé mo ti wá fẹjọ́sùn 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 pé mo máa ń rí nǹkan kan traces tó bá ti bá sùn, mo máa ń rí lójú ara mi bíi pé kí wọ́n fi òòrí tí nǹkan kan ti yí bí dúdú, wọ́n máa fi sí mi lójú pé mo rí. Ìgbà tó wáyá, daddy mi ní kí n máa lọ. Daddy mi wá sọ fún mi pé tí n bá ṣe ń délé kí n kú, kí n gbé ẹrù mi. Mo ṣáà pack ẹrù mi, mo wá fẹ́ gbé ọmọ yẹn. Ó wá ní kí n má gbé ọmọ mi, kí n má gbé ọmọ òun lọ, wọn kì í máa gbé ọmọ àwọn lọ. Mo ní kó yẹ kí n máa gbọ́mọ mi lọ. Ẹ̀gbọ́n mi ṣáà wá láti Abẹ́òkúta, ẹ̀gbọ́n mi ní kí n fọmọ yẹn sílẹ̀, kí n má fọwọ́ gùn. Mo fọmọ yẹn sílẹ̀, mi ò gbọ́mọ yẹn dání. Mo gbìyànjú láti ní kí n gbé dání, kò gbà, ó gbọ́mọ yẹn lọ́wọ́ mi. Ìgbà tí mi ò lẹ́nìkan tí mo máa fẹjọ́ sùn, daddy mi náà dẹ̀ fọwọ́ sí i. Kí ni mo wá fẹ́ fàyọ ní gúngùn bẹ́ẹ̀ ni pé kọ́rọ̀ mi má gùn jù. Nígbà tí mo wá lọ, tèmi wá lọ, mo wá wá sábẹ́òkúta. Ọlọ́run ṣàpèsè ọkọ mi, ó pèsè ẹni tí ò tiẹ̀ tí bímọ rí. Mo ṣàbímọ, mo bọ́kùnrin, mo bóbìnrin, kọ́lọ́run bá mi wọ̀ kán dá wọn sí. Mo bí wọn, mo gbọ́ Ọlọ́run fún mi lọ́kọ ti tèmi, ó yan ọkọ ti tèmi fún mi, ó ń gbọ́ ti tèmi, èmi náà ń gbọ́ ti tiẹ̀. Ṣé wá rí nǹkan tí mo máa fàyọ níbẹ̀ ni pé ńgbà tí ó wá yá, gbogbo ìyàwó mẹ́rin lọ́nà ti fẹ́ wọlé lọ́tọ̀ọ̀tọ̀, tó jẹ́ wípé wọ́n ní wọn ò bí ọmọ ìmíì fún yàtọ̀ sí ẹyọ kan ṣo tó gbà lọ́wọ́ mi yẹn. Wọ́n ní tó bá wá ń dé ṣọ́ọ̀ṣì, wọ́n máa wá sọ pé kó lọ bá pé ó ti ṣe obìnrin kan, obìnrin kan ti fi ré, pé kó lọ dọ̀bálẹ̀ kí n súre fún un. Mo ṣáà dé ọ̀dọ̀ àbúrò ẹ̀gbọ́n ẹ̀ kan kọ́lé Ṣàngó. Mo ní à, mo wá wo ọmọ yìí ni ò tí bá ti wá wò bẹ́ẹ̀ yẹn, mo ti wá wò, mo ti ń ra nǹkan fún un. Wọ́n gbé ọmọ yẹn, wọ́n gbé lọ sí Kòtónú, wọn ò fẹ́ jẹ́ kí n rí ọmọ yẹn. Ni ẹ̀gbọ́n ẹ̀ wá dá mi lóhùn yẹn, the same father, the same mother, pé à, wípé kí n jọ wípé kò mọ bó ṣe wá fẹ́ wá bá mi ni o, wípé láti jọ ọjọ́ gbogbo ìyàwó tó ń wọnú ilé ẹ̀, wípé wọ́n ń bímọ o, wípé bẹ́ẹ̀ táwọn yẹn bá ti wá lọ fẹ́ lòmíì, wípé wọ́n máa ń bímọ, ẹlòmíì máa bímọ, pé àwọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Mo wá níṣẹ́ rántí ijọ́ tí àlọ́ ṣe pé èmi ò ṣe nǹkan kan sí o, ipò Ọlọ́run rè, mo tún fi báíbù, mo tún fi búra pé mi ì sì torí ẹ̀ mú nǹkan kan, mi ì dẹ̀ ṣe nǹkan kan. Débi pé wọ́n wá ní ó ń gbìyànjú ipò wá sọ pé à, ipe eléyìí ti tó gẹ, pé kóun pa ìtìjú tí pé kóun wá mi wá sí Abẹ́òkúta, pé bó bá yẹ pé ṣọ́ọ̀bù mi, pé ó ń try láti, ó ti lọ béèrè ibi tí mo wà lọ́dọ̀ àwọn ìyàwó daddy mi ní Ṣàngó ń bẹ̀. Wọ́n ṣáà ní Abẹ́òkúta, ní pé tó bá dé Abẹ́òkúta á rí àmọ́ ibi tí mo wà. Èrò yẹn ló ń gbà láti sọ pé kóun wá mi wá sábẹ́òkúta, pé kó kọ̀ dọ̀bálẹ̀ lásán, kó dẹ̀ kó pé kí n dẹ̀ súre fún un. Wọ́n ní ọ̀sẹ̀ bí pé ọ̀sẹ̀ tọ̀hún ló fẹ́ wá sọ́dọ̀ mi, bóun àtọ̀rẹ́ ẹ̀ ṣe lọ rajà nìyẹn.
Nígbà tí wọ́n wá ń lọ, wípé wọ́n ń lọ, orí omi ni wọ́n gbà kọjá. Orí omi tí wọ́n gbà kọjá lọ ní ọ̀rẹ́ ẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀, lọ́rẹ́ ẹ̀ bá ti sí omi ló bá kú. Ó fi jẹ́ ọmọ kan ṣo yẹn. Èmi kẹ̀dẹ̀rẹ́, mo ti bí àwọn ọmọ táwọn ọmọ mi tún ti dàgbà, tó ti tó ìtí ó wà ní kí lórúkọ ẹ̀. Ṣe rí nǹkan tí so story mi yẹn mo fi wá sọ pé kí n mú story yẹn, wípé kẹ́yìn náà wá wo story yẹn, kẹ́ wá wò síra wọn. Ṣe rí nǹkan tí Ìbùkún ṣe yẹn tó fi ẹ̀yìn eléyìí yọjẹ yìí, tó fi ń ré, tó fi ń fi báìbù. Ẹni bá sọ pé báìbù kì í ṣe, báìbù kì í ṣe ọ̀rọ̀. Story tí mo sọ yìí, mo ti pè lórí rédíò rí tí mo sọ story yẹn, because story yẹn mi gangan fúnra mi ló ṣẹlẹ̀ sí, láì ṣoògùn, láì ṣe anything. Àdàbíjà téèyàn bá wà lórí òtítọ́, lórí òdodo, Ọlọ́run tá a wà tó wà lórí òkè yìí wà láì kí n ṣe ọba tó ń dá sẹ̀ríà fún yàn láì mú pàṣán dání ni. Ọba tó ń nàyàn, tó ń nàyàn, téèyàn ń sáré téèyàn rẹni tí wọ́n ń lé ni. Gbogbo nǹkan tọmọ ìbùkún Olúwa yẹn tó ń sọ yẹn, tí kìíní yẹn bá máa jà, á máa jà, wọn ò ní lè sọ̀rọ̀ síta, wọ́n á máa nà wọ́n, wọn ò ní rẹ́ni tó nà wọ́n, nítorí pé kíni àti gbogbo àwọn tó ń comment tó fi wọ́n ré yẹn tó àwọn oníkọlù, àwọn onímẹ́sẹ̀jì sọ lẹ́nu, àwọn onímẹ́mẹ́mẹ́ comment sọ lẹ́nu. So bọ́rọ̀ yẹn ṣe rí, bí story mi, èmi gangan fúnra mi ní story yẹn ṣẹlẹ̀ mo.
Ẹnìkan ló sọ experience ẹ̀ fún wa lórí ìbúra. Ẹ jẹ́ ká máa wà very careful. Àní tó bá dá Muyideen lójú, mo ní abiyọmọ ayé àti tọ̀run, mo ló ń dúró dè. Ẹ jẹ́ kó mú àlùkùránì, kó ṣàlùwàlà, kó jáde síta. A tún wá ń challenge Pópóọlá Oyèníkẹ́, ṣèbó Oyèníkẹ́ náà ni orí TikTok ló wà. Mi ìfẹ́ wá sórí TikTok tẹ́lẹ̀, torí títí ẹni mo ṣe wá sórí àkólé tètè kan ẹ lára, o lè má ti lórí Facebook. Káwọn tiẹ̀ lè bá mi sọ fún ẹ pé voice note yẹn bá wa play ẹ̀ délẹ̀, mo bẹ̀ nítorí ìtọ́lọ́run. Do the needful.
What's this?
Do the right thing.
Mommy,
I'm coming, number 4. Do the needful. Do the right thing. Ìwọ náà má forí ara ẹ gbé ègún àti èpè. Èpè ò ní jà ẹ́, but do the needful. Wẹ̀rẹ̀ ẹ mọ́, play ẹ̀tọ́, má ṣàbòsí. O lè máa support èèyàn, kó lè fẹ́ràn èèyàn, kó máa support ẹ̀ pé áńkù yìí ni mo fẹ́ fi mọ̀, bọ̀ tọ́rọ̀ bá ti ń dé stage kan, dúró sí di òtítọ́. A ti rí àwọn tí wọ́n wà pẹ̀lú, tó wà pẹ̀lú Muyideen tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tó bẹ̀rẹ̀ sí rí òtítọ́, wọ́n bẹ̀rẹ̀ sọ pé ah, fúnra wọn ni wọ́n withdraw. Ẹ má wà nídìí àbòsí. Béèyàn bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, ẹ wò mí, kò sẹ́ni tó kọjá àbáwí, bó ṣe tẹnu náà ni ibi yìí o, ò ṣe lè dáadáa o, ibi yìí o, ò ṣe dáadáa o. Jẹ́ káyé mọ̀ nípa tiẹ̀, jẹ́ kó mọ̀ ẹ̀ mọ́ òtítọ́, jẹ́ káyé mọ̀ pé ò kì í ṣàbòsí. Madam Olúṣọlá Yusuf, mo gbọ́ wọ́n lẹ́ ẹ ti máa ń bá Muyideen sọ, wọ́n lẹ́ ti máa ń bí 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 bọ́. Ẹ̀yin náà mọ̀ pé Muyideen ń parọ́ ni. Ẹ ò bí bóyá kó ẹ ṣe bí. Ẹ sọ fún tó bá wá sọ wípé ẹni kó jáde kó sọ̀rọ̀. Muyideen, wọ́n ti challenge mi, wọ́n ti dárúkọ mi o, wọ́n ní mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀, gbé Àlùkùránì jáde kó sọ̀rọ̀. Àwọn àbá pé ẹni tó bá mi sọ̀rọ̀, Mufti Manchester, ó lóun ò láṣẹ láti sọ pé kí Muyideen jáde kó sọ̀rọ̀. Why? Wọ́n ń gbọ́rọ̀ ẹ̀ gbọ́. Ó yẹ ká ẹ lè sọ fún client yín kó jáde, tó wáyé pé lóòótọ́ lóòótọ́ ẹ mọ̀ pé òtítọ́ ló ń sọ. Ó yẹ ká ẹ lè sọ fún pé jáde, wọ́n ti challenge ẹ, jáde síta kó sọ̀rọ̀. Blessed assurance. Iyalaje, I did the same. I called God to judge in their presence. Iyalaje, honestly, I had to beg God to stop the judgment on them because it was too much. Really? Ó náà ṣẹlẹ̀ sẹ́yìn náà. Mo máa ń sọ kíní kan pé ṣé rí Ọlọ́run tó ń pè wọ́n á pè ní ògbéni níjà kẹrù ò bá oníjà, ìwọ ló níjà o.
Ìwọ ló ké pé kó gbé ẹ níjà. Tó bá bẹ̀rẹ̀ tán, ìwà tó máa bẹ̀bẹ̀ fáwọn yẹn ni pé Olúwa, eléyìí ti pọ̀ jù. Báwo ni èèyàn máa ṣe sọ wípé o fẹ́ jà, o fẹ́ wí àwíjàre kan, o fẹ́ bà tẹnìkan jẹ́, o tún wá parọ́ mọ́ ìyàwó títì ẹ̀? Ìyẹn ló bà mí lẹ́rù jù. Irú èèyàn wo nìyẹn? Wọn ò ní evidence kankan. Adásí, wọn ò ní evidence kankan. À ń retí látọjú àárín kankan. Honestly, ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run.
Mommy, what's this?
Ẹ jẹ́ ká go and show your sister. Ẹ jẹ́ ká ní ìbẹ̀rù Ọlọ́run. Bíbélì sọ pé ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ṣé orí jẹ́ sọ fún ẹ, ìwọ tó bá bímọ nílé ayé tá a wà, wàá bẹ̀rù ẹ̀san. Wàláì, tó ó máa ké. Gbogbo tẹ́ bá ṣe máa mú dání, ó máa ké. Yálà búburú lẹ bá ń ṣe àbí rere, kò sí èyí tó gbé àṣepamọ́ ni. Wòmí, òṣùwọ̀n tó bá ti fi wọ̀n fọ́mọ làkejì náà máa fi wọ̀n fún ẹ. Tó bá ní dúró nídúró pé mo fẹ́ ṣe kíní torí mo support lágbájá, mo fẹ́ fi bá ti lágbájá jẹ́, lágbájá tó ń sọ tó ń sunkún ní kọ̀rọ̀, èyí tó ń ṣe òun ṣèkà fọ́mọ làkejì ẹ, ó dẹ̀ ń jẹ́, ó dẹ̀ ń gbomijé lójú ẹ, and you are happy doing it. And you are happy doing it. Ah, nǹkan báyìí báyìí ló ṣe. Ah, Muyideen, ah, ó challenge ìyàwó ẹ̀. Ah, ó dẹ̀ mi ìplay jù báyìí lọ mọ́. Ó ṣe máa lóò play jù bẹ́ẹ̀ yẹn lọ. Do you have the fear of God at all? Ó play half video, voice note yẹn half one láti bà ayé ẹnìkan jẹ́. Ò mọ̀ pé nǹkan tó ṣe nìyẹn. Wàá dẹ̀ súnmọ́ náà, wàá dẹ̀ bọ́ sí kọ̀rọ̀, wàá máa gbàdúrà, Olúwa ṣàánú fáwọn ọmọ tèmi náà. Àbí wàá dẹ̀ máa gbàdúrà yẹn fáwọn ọmọ tèmi, ó fẹ́ káyé àwọn ọmọ tiẹ̀ dá, ó dẹ̀ ń pọmọ kan lẹ́kún. Kódà tó náà wà lórí social media, a máa jẹ́ speaker wa sọ̀rọ̀ kó ní ìpè ká rùn láìvò ayé àwọn ọmọ wa. Èló èló la fẹ́ rí? How much is it? Wòmí, kò sóye tó lè ní lónìí tí Ọlọ́run bá dẹ̀mí ẹ̀ sí, tó dá ẹ̀mí mi sí, a máa ní ju iye tá a ní lọ. That is one thing I know. Tẹ́mi bá ti wà, ìrètí mẹ́. Àwọn èèyàn mi ò dẹ̀ bẹ̀rù orúkọ ẹ kì í sá forúkọ, orúkọ má bàjẹ́. Ẹlòmíì wà, àwọn parents ẹ̀, orúkọ tó ń jẹ́ yẹn, wọ́n build it for years. Ẹlòmíì wà, orúkọ ọkọ tó ń jẹ́, orúkọ ọkọ ẹ̀ ló ń jẹ́. Ọkọ ẹ̀, àwọn family ọkọ wọn ti ń build orúkọ wọn for decades. Ọkọ lọ́fẹ́ wọn bẹ̀ òdẹ̀ bọ́ sórí social media ń ba orúkọ wọn jẹ́. Ẹ jẹ́ ká ṣọ́ra wa. Àwọn tó ń fún Olúṣọlá Yusuf àti Mufti Manchester tẹ́yìn fún Muyideen lówó oúnjẹ, mi ò ní kẹ́ ẹ má fún, but for how long? Is it possible for you to continue in the next 20 years? Ọdún mélòó lẹ fẹ́ fi fún lóúnjẹ, lẹ fẹ́ fi fún lówó? Wàláì, kì í ṣọ̀rọ̀ tẹnu, ẹ lè bọ̀ for 5 years, because case míì tí tún máa tún dé, tẹ tún máa rí ẹni tẹ tún fẹ́ assist, yes or no? Ẹlòmíì tó máa dé lọ́la ń sìn, tó máa pò máa need assistant, ẹ máa ní láti stand fún pé, ah, ok, máa fún ẹ ní salary, máa fún yín ní salary, máa fún ẹ ní feeding allowance. Ẹ mọ̀ bẹ́ẹ̀, kò possible. You cannot continue to be giving him money. Ẹ àwọn kan pè mí alájẹ, ẹ afẹ́báwá àti ẹ Olúṣọlá Yusuf parí ìjà. Mo sọ fún mi, èmi ò bọ Olúṣọlá Yusuf jà, ó ní àlàáfíà ní mí, àǹtí mi ni ìsì àmọ́ bá àǹtí mi jà. Ó kàn láìkì kó mọ bú mi, kó mọ fi mẹ́pa ni, bóyá ó sì lọ́ọ̀fù mi ni àmọ́. Nígbà tí mi ò bẹ̀rù Ọlọ́run, wọn sì bẹ̀rù ọjọ́ àti sùn wàláì, wọn ò bẹ̀rù Ọlọ́run. Àǹtí mi tí ò bẹ̀rù Ọlọ́run, tí ò bẹ̀rù ọjọ́ àti sùn, àǹtí mi tí wọ́n ń búbú, tí wọ́n ń gbé làǹbà lé wọn lọ́wọ́, táwọn náà sì ń gbé mu bí omi ẹ̀kọ́. Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ẹ má bẹ̀rù Ọlọ́run o. Ọlọ́run, èmi ò bá Olúṣọlá Yusuf jà, kí ló kàn mí? Ṣé mi ò mọ Olúṣọlá Yusuf náà? Báwo tí wọ́n máa bá jà? Èmi ò bá jà, àwọn ló máa ń wo ṣó mi, èmi ò wo ṣó ẹ̀mí tiẹ̀, èmi ìfọ́lù ẹ̀ náà.
Ṣé mi ti ẹ̀rí yàn ni? Èmi ò máa bá wọn jà o. Wọ́n ní wọ́n fẹ́ bá mi, wọ́n fẹ́ bá wa parí ìjà. Ah, òkùnkùn àti mọ́lẹ̀ tí wàá lè ṣe pọ̀ báyìí. Àǹtí náà bá ti mọ̀ pé àwọn máa sọ òtítọ́, wọn ò ní máa sí nídìí àbòsí mọ́, kò sí wàhálà. Torí ìmọ́lẹ̀ lèmi, ìmọ́lẹ̀ lèmi. Olúṣọlá Yusuf, read my lips, light. Èmi ò kí ń sí nídìí irọ́. Kò sí bó ṣe lè súnmọ́ mi tó bá ṣe nǹkan tí ò dáa, màá sọ fún ẹ. Wò mí láti ké. Mo rántí ìgbà tí mo wà ní school gan, àwọn tó close mọ́ mi tó jọ́ rẹ̀ ni wọ́n máa ń pè báyìí mú òun máa gbogbo lẹ́nu. Nígbà tá a wà lóṣẹ̀, mi ì tí di àbòsí ló ń pè mí. Tó bá ti kẹ́jọ́ wá, torí lára àwọn mo wà lára executive olórí hall nígbà yẹn láyé Poly Ìbàdàn. Tí wọ́n bá ti wá kẹ́jọ́ wá, tí wọ́n ní kíní kan ṣe kíní kan, bá ti kẹ́jọ́ wá sí yàrá mi, please don't tell her this is what she did, she did this, she did that. Mani, do you want me to ask her? Tó bá ti ní no, mani, ah no, we are not ready, just go. Torí mi ò sí ní àbòsí. Tó bá ti sọ, má jẹ́ ògbọ́ kan bẹ́ẹ̀, máa pẹ́ lọ́rọ̀, máa yanjú ẹ̀ fún yín báyìí. Gbọ́ wọn ló ṣe báyìí, wọ́n ló ṣe báyìí. Tó bá ti fẹ́ kí n béèrè, má wọlé gbé ẹjọ́ yẹn wá. Wọ́n ti mọ̀ mí láti ilẹ̀ ní mi ò sí ní àbòsí. So àǹtí mi Olúṣọlá, àwọn tó sọ pé wọ́n fẹ́ ká bá wa parí ìjà, èmi ò bá yín jà o. Bọ̀ tẹ bá mọ̀ pé fẹ́ kó bá wa parí ìjà, ẹ ní láti máa sọ òtítọ́. Ẹ má bínú o, orí òtítọ́ lèmi wà o. Case mi tún lè pa wá pọ̀ tó yẹ pé a máa wà ní the same page o, but eléyìí mi ò ní kẹ́ má support ẹ wò, mi ní kẹ́ má support, kẹ́ má fún lóúnjẹ, mi ní kẹ́ má fún lówó, mi ní kẹ́ má help ẹ, but ẹ ṣe òtítọ́. Tí ẹ rí nǹkan tó wà lẹ́yìn ò lè wà láì gbogbo ẹ̀yin tẹ̀ ń support Muyideen, mi ní kẹ́ má support ẹ, but ẹ jẹ́ kó jẹ́ lórí òtítọ́ àti òdodo. Ìyẹn lèmi wà after. Èyàn lè support yàn bọ̀ kó ṣàjẹ́ pàjọ wà lórí òtítọ́. Ẹni pé kálá bá wà lórí òtítọ́ ni látọjọ́ àlébára bí ta dé, òtítọ́ ti fi ara hàn. Ṣùgbọ́n pàtàkì bá ń gbọ́ ìtọ́ jáde tẹ́yìn kan try láti bẹ́ẹ̀rì ẹ̀, ó dáná. Ọ̀jẹ̀wùmí Marcus Adéyẹmí Abdulganiu, ẹ get bó ṣe wà nìyẹn. Ìyẹn ní ti àǹtí mi. Ẹ jẹ́ kí n pe sister tó ti pè mí tí mo ní now, if you want to call me, you can call back, but sister tó ti pè mí ní ẹ̀ẹ̀mejì abẹ́ẹ̀mẹ́ta, ẹ má bínú sí mi. Ṣé nọ́mbà yẹn ṣe ń lọ? Ẹ má bínú pé mo ṣe ń pè yín padà, I'm so sorry about it. Àwọn ló kọ́ pè wá. Ẹ má bínú àǹtí mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ ra mà.
Nígbàjẹ́ fún yín.
Àmì mà, God bless you ma.
Ẹ ti parí ètò.
Rárá mà, mo ṣì wà lórí ètò ló jẹ́ sáré pè yín mà.
Ẹ ṣe. In fact, mo fẹ́ pè yín láti bí ijọ́ mẹ́ta.
Yes ma.
But mo ní flu, mo ní flu.
Ẹ pẹ̀lẹ́, ṣé ó ti wá relief yín mà?
Ṣe Ọlọ́run ṣe.
Ọlọ́run ṣe.
Tó mo ló ń sọ̀rọ̀ yẹn, orí ètò náà mo ti ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni mà, orí ètò gbogbo a ti ń gbọ́ yín báyìí.
Ok. Nǹkan tẹ́mi fẹ́ sọ, Ọlọ́run ò ní jẹ́ kó rẹ̀yìn.
Àmín.
Kò ní fún yín, kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo nǹkan tẹ́lẹ̀ ń ṣe lágbára Ọlọ́run, àrọ́mọdọ́mọ yín wọ́n máa kéèrè ẹ̀.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ṣé ní nǹkan tẹ́ ń ṣe fún Àgbàlá Gabriel, gbogbo ìrandíran yín pátápátá àti ẹni tí ò tẹ̀sí tó kí ń ṣe, torí mo rí nǹkan tẹ́ ṣe pẹ̀lú Alájà Kaola náà, mo rí so many things tẹ́ ń ṣe, inú mi dẹ̀ dùn torí ẹ̀yin gbogbo pátápátá lágbára Ọlọ́run, ibi tó dáa ibẹ̀ lẹ ti máa fẹ́ẹ̀rì ẹ̀.
Àmín.
Ṣé wá rí àwọn olórí burúkú yẹn, àgàgà Olúṣọlá Yusuf yẹn, èmi fẹ́ sọ pé ibù èmi
Àǹtí mi, ẹ mọ̀ bú àǹtí mi o.
Àwọn ní gbogbo yẹn torí mi ò lọ sí school o, bọ̀ mo ṣáà ti rí program kan tó jẹ́ pé àwọn kan lè fi jẹ́ ẹ̀kan, àwọn márùn-ún ni, àwọn márùn-ún làwọn ọmọkùnrin yẹn, wọ́n dẹ̀ rape bẹ́ẹ̀ yẹn. Ìgbà tí wọ́n máa carry out test wọn tó yẹ yín, wọ́n wá èèyàn méjì tó rape ẹ̀ nínú wọn, wọ́n mú jáde láàárín àwọn márùn-ún. Ó dàbí pé nǹkan tá ìmá padà ṣe nìyẹn. Nígbà yẹn ni Olúṣọlá Yusuf rẹ̀ ó máa ẹ̀ṣẹ̀ wá lọ fi mú dánrin, Yusuf máa fi mú dánrin, Muyideen máa fi mú dánrin, Ajídìní máa fi mú dánrin, gbogbo àwọn Manchester, àbúkù Manchester yìí, gbogbo wọn pátápátá náà máa ṣẹ̀wọ̀n lórí ẹ̀.
Ẹ mọ tó ṣẹlẹ̀, ṣe mọ̀ wípé ẹ bá ń fi ẹni sùúrù náà, Ẹ kọ́ bá ń fi àwọn speakers nǹkan kan yẹn, gbogbo àwọn yẹn kọ́kọ́ bá ń fi sílẹ̀ nà. Ṣe àwọn pé nǹkan tí wọ́n fọn sínú fèrè ni fèrè fọn síta? Ṣe gẹ́ ẹ̀hẹ̀, ẹ jẹ́ ká ọ̀rọ̀ mú ìdẹ̀ ẹ̀hẹ̀, ẹ bá ń fi àwọn yòókù yẹn sílẹ̀. Irú àǹtí mi bẹ́ẹ̀ ṣe ń dákọ̀ àǹtí mi Olúṣọlá Yusuf yẹn, ẹ ń jẹ́ kí inú ọmọ bú mi. Ẹ mọ̀ dákọ̀ àǹtí mi bá mọ̀ ẹ mọ̀.
Olúṣọlá Yusuf yẹn, bó ṣe wà yẹn, tí ò bá jáde kó sọ òdodo ọ̀rọ̀ lórí voice note yẹn, kò ní jèrè gbogbo ọmọ tó bá ta rẹ̀
Ah, ìyá wa lẹ́mọ̀ lórí ṣóò mi lẹ́wà, ẹ ti gbàgbé nípa àkínbúyàn. Ẹ má búyàn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ respect. Ẹ ní sùúrù. Òtítọ́ la fẹ́.
Lágbára Ọlọ́run, kò ní jèrè gbogbo ọmọ tó ta rẹ̀ jáde.
Ah, ó ti tó. Ah, ẹ mọ̀ ṣe pé lórí ṣóò gbogbo wa la máa jèrè ọmọ. Wọ́n kàn support blindly ni, bó ó dùn mí pé wọ́n máa mọ òtítọ́, ṣùgbọ́n wọn ò ní fẹ́ sọ ni. Ẹ má jẹ́ àṣepè fún wọn. Olúwa lòun ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí òṣèpé rárá láti ronú pìwàdà. Ẹ má bóyàn, ẹ jọ̀ọ́, ẹ respect platform wa yìí. A kì í búyàn, a kì í ṣépè fún yàn. Bá a ṣe máa máa ju àwọn ọ̀rọ̀ rèé, ọlọ́gbọ́n ló máa yé. Mo máa ń sọ fún yín pé ìlú àgídìgbò òun ni owó tèmi. Ọlọ́gbọ́n ló máa máa bá a jó. Àwọn ọ̀mọ̀ràn á máa mọ̀ ọ́. Ọlọ́gbọ́n ló máa ń jó lọ síwájú. Ẹ get. Àwọn olóyè á máa bá wa fòye gbé, wọ́n á máa fòye digest ẹ̀. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, a ní láti ṣépè fẹ́nikẹ́ni. Bíbélì sọ pé iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò sì máa tọ̀ lẹ́yìn. Àwọn nǹkan kan wà tó yẹ pé téèyàn bá ṣe láì ṣe pé èèyàn ṣépè, yóò máa gba ẹ̀san ni. Bọ̀ àyè máa ń wà láti ṣe pé kéèyàn ní ìrònú pìwàdà ọkàn. Bíbélì sọ pé ẹni tó bá ronú pìwàdà, tó bá ṣe kọ ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀, lóun á dáríjì.
Hello, Ìyálájé.
Hello sir, God bless you sir.
Ẹ ra mà.
Yes sir.
Ẹ rí ìrírí kan ni mo fẹ́ sọ nípa kéèyàn máa bóyá kéèyàn máa gbè lẹ́yìn ẹ̀rọ ọ̀ kéèyàn máa jẹ́rìí nǹkan tí ò tí ò dá yẹn lọ.
Mo jẹ́rìí èké.
Ìrírí tí mo fẹ́ sọ yóò ṣẹlẹ̀ sí èmi gangan ló ṣẹlẹ̀ sí lọ́dún mo ti pè é tẹ́lẹ̀. Ó ṣẹlẹ̀ sí mi ní 1986.
Kí ló ṣẹlẹ̀ nígbà náà?
Ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àdúgbò bíi táwa náà ń gbé nìbàdàn báyìí tó kò ní.
Sáàdì bo ni?
Máa Ṣàngó ni mo ń gbé nígbà yẹn.
Òkè Ṣàngó.
Bẹ́ẹ̀ ni mà. So ní àdúgbò yẹn, ó ní àwọn máa kan tí wọ́n bí ẹ̀gbọ́n ló bí Jésù àbọ̀ yẹn wá láti Ọ̀yọ́. So àwọn èèyàn wá sẹ́yìn owó sí láti ìlú wọn. Owó sùkúl ẹ̀ ni wọ́n owó gbé owó oúnjẹ, owó sùkúl sàní wọ́n sá sẹ́yìn. Kọ̀ǹdọ́tọ̀ tí wọ́n wá fi owó yẹn rán láti Ọ̀yọ́ wá sí Ìbàdàn. Ó ná owó yẹn. Bọ̀dí bí àwọn àti máa ń gbá table tennis ládùúgbò tiwa ní ibẹ̀, bó ṣe parọ́ mọ́ mi pé mi lòún kó fún yẹn pé ńgbà tí wọn ò bá ẹgbẹ́ yẹn. Mo sunkún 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 ní ọjọ́ yẹn. Kí irú kí leléyìí ọ̀rọ̀ nǹkan tí mi mọ́wọ́ tí mi ìmọ̀ ẹsẹ̀ tí mo ti pè mọ́lẹ̀ nìyẹn o.
Ẹsẹ̀.
Ẹnìkan náà tún wá ń jẹ́rìí pé ah, ó dàbí ẹni pé òun rí òun ṣe kinní yẹn. Mo sáàṣe mo ní ó dáa. Bí wọ́n ṣe pè wá jọ nìyẹn pé ó dáa. Bàbá àfa kan wà wá lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa ń gbà yẹn, ó ní ó dáa kó nípa wá sí pé báyìí. Bó ṣe ṣe pé èmi òun ló kọ́kọ́ ṣe pé tó bá jẹ́ pé òun kọ́ lóun pé òun èmi kọ́ lòun kó fún. Ìjàmbá ó ṣẹlẹ̀ sóhun, kó iṣẹ́ ògùn lòun ṣe, kó ògùn fẹ́ jẹun ẹ̀ kó ṣe kí. Gbàtà ní kémi náà ṣe pé mo ní òkè tèmi náà bá ṣe pé káwọn èèyàn mi náà má jèrè tèmi náà. Bàbá yẹn wá àfa yẹn wá fọwọ́ bá a kù lóko yẹn fún ẹni tó ní owó yẹn. Kí má parọ́ fún
Ó tú owó san, bàbá yẹn tú owó san.
Àfa yẹn ló san owó.
Àfá yẹn tú owó san.
Bẹ́ẹ̀ ni pé àwa láti san pé olúkálukú ti sẹ́ ìpè. Kí má parọ́ fún yín, kò dé Ọ̀yọ́ tó fi lásìdẹ́ǹtì o.
Kábíyèsí.
Kò dé Ọ̀yọ́ tó fi ní lásìdẹ́ǹtì. Òun nìkan ló wá kú nínú àwọn kọ̀ǹdọ́ tó parọ́ yẹn, òun nìkan ló tún wá kú nínú gbogbo àwọn tó wà Mọ́tò nígbà tí wọ́n ń lọ.
Ó padà kú.
Òun gangan nígbà tí mọ́tò fẹ́ gbẹ́lẹ̀ báyìí, orí ẹni mọ́tò yìí lé.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
So gbogbo àwọn tí wọ́n ń gbè ní ẹ̀yìn irọ́, olúkálukú máa ṣọ́ra. Kí ó máa olúkálukú máa ṣọ́ra because àwọn yìí wọ́n òun ló dùn jù nínú ẹran, òun ló dẹ̀ Ibẹ̀ náà dẹ̀ ni àṣẹ wà.
Ló dẹ̀ korò jù.
Ibẹ̀ ni àṣẹ wà o. So gbogbo àwọn tí wọ́n ń gbè lẹ́yìn Muyideen tí wọ́n ń ṣépè tí wọ́n ń ṣe ní lórí irọ́, olúkálukú ṣọ́ra pẹ̀lú nǹkan tó bá fẹ́ fẹnu ẹ̀sọ́ jáde. Olúkálukú ẹ̀ mọ irú ẹni tó fẹ́ gbè sílẹ̀.
Ali bàbá.
Olúwa pẹ̀lú gbogbo wa o.
Àmín.
Alẹ́ bàbá ẹ wà ń patí, ẹ kú fàájì o, ẹ bá wa fẹ́ràn tiwa ránṣẹ́ o. Ṣe ti gbọ́ báyìí? Ṣe rí pé a ti rí ẹ̀kọ́ mú dání lẹ́nu èèyàn méjì tí nǹkan ṣẹlẹ̀ sí? Ṣe rọ́rọ̀ tá à ń sọ yìí, àwọn èèyàn tó ń ṣe experience, ẹ jẹ́ ká tún gbé kúrò, lè má ṣe ọ̀rọ̀ Muyideen àti Ìbùkún nìkan. Kódà nínú ìgbésí ayé tiwa gan, nínú ìrìn àjò tá a wà nínú ayé yìí, èmi ò mọ̀ pé bóyá lọ́wọ́lọ́wọ́ pé o ti ṣe nǹkan kankan tó ní kó wá búra, má lọ búra èké o. Tàbí lọ́jọ́ iwájú tó bá lọ bára ẹ ní condition tó mọ̀ pé ó ti ká ẹ mọ́, ṣùgbọ́n mọ̀ pé wọ́n ló ṣe ẹ̀ṣẹ̀ yẹn, wọ́n á ní kó búra, má lọ búra o, má lọ búra. Ó sàn kó o pa àwọn tọ́rọ̀ kàn sí tòsí, pè wọ́n sẹ́yìn, kó sọ pé ẹjọ́ ẹ bò mí láṣìírí, kán tiẹ̀ pariwo ẹ síta. Ṣùgbọ́n o ti sọ tòótọ́, ọkàn ẹ̀gbọ́n á mọ́. Ẹ jẹ́ ká wà very careful, ẹ jẹ́ ká wà very very careful nípa à ń búra. Ẹ wo story tí arákùnrin sọ fún wa. Wọ́n kó ẹ̀kọ́ dókítà láti Ọ̀yọ́ sílùú Ìbàdàn, ó ná owó, ó wá parọ́ mọ́ ẹni tí ò tiẹ̀ mọ́wọ́ tí ò mẹsẹ̀ rárá rárá, olóòní. Bẹ́ẹ̀ la tún wá ń rí ẹlẹ́rìí èké tó sọ pé ó rẹ̀ pé mo rí ẹ, ó rẹ̀ kókówó fún. Just imagine, kò rí nǹkan kan o, bóyá yẹn, bóyá ó láìkẹ̀, bóyá ó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ kan. Bẹ́ẹ̀ náà la ṣèṣí lórí ìkànnì yìí tá a rá àwọn kan tó ń sọ̀pọ̀tì rọ́ bí ẹni pé ó ṣojú wọn. Ọ̀gá o. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká ṣọ́ra, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí n máa lọ lé, kí n lọ rí láàsì, kí n má bàa kó láàsì. Ẹ jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ àtàjù wà lórí ètò lónìí. Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ Ali Baba, my one and only godfather in the courtroom. God bless you, sir. Ọ̀jẹ̀wùmí Marcus, God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá mi tó wà lórí ìkànnì látàárọ̀. Mọ́mí Ọlámídé Ikúlẹ̀ Àlàmúrí ilé ẹ̀kọ́, mọ́mí Olúbùnmi Òsòkò, God bless you. Mọ́mí Yétúndé Elena Ajayi, God bless you. Ọ̀gbẹ́ni Kazeem Kọ́láwọlé, God bless you. God bless you, Mr. Cousin. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa o. Mr. Ìfẹ́dayọ̀, God bless you. Mọ́mí kò fọ́rọ̀ rárá Àdébìnpé, God bless you. Mo rí ìyàwó ọ̀rẹ́ mi lẹ́ẹ̀kan, Olúwafúnláyọ̀ Odùkọ̀yà, àyà Alébíoṣù, God bless you. Mọ́mí Mabel Kọ́láwọlé, àwọn olópọ̀ àmì la fẹ́ dárúkọ o. Gbogbo ẹ̀yin tá a wà lórí ètò pátápátá, tẹ̀ kí o. Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ra stars fún mi. Àwọn tó ra stars fún mi gan ló yẹ kí n máa kí. Mo rí ọ̀gbẹ́ni mọ́mí Taiwo Ibrahim Aláùsá, God bless you ma. Mo rí Àjọkẹ́ Olúwafẹ́mi, God bless you mọ́mí, God bless you. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa o. God bless you, thank you so so much, God bless you. Ta ló tún wà ń bẹ̀? Ok, mọ́mí Àjọkẹ́ Olúwafẹ́mi náà lọ ra star fún mi lẹ́ẹ̀mejì. Ok, Kẹ́hìndé Ọmọrẹ́gbà, God bless you. Ẹ̀yin tí ẹ wà lórí TikTok, ẹ ṣé gan, mo dúpẹ́ o, thank you so much. Ẹ jọ̀ọ́, ní gbogbo ìgbà tí ayé bá ń jáyé, ẹ dákun, nítorí ìtọ́lọ́run, ẹ má jẹ́ ká ṣe nǹkan tí ó borúkọ wa jẹ́. Ẹ má jẹ́ ká ṣe nǹkan tó yẹ pé lọ́jọ́ iwájú ó máa affect àwọn ọmọ wa, ó máa affect àwọn generation. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa tó jẹ́ pé lọ́jọ́ tòní tán bára wọn ní condition tán wà, tó jẹ́ pé bóyá nǹkan ò ṣe báyìí, wọ́n wà nínú ogun, àwọn kan ló ṣẹ̀. Ẹlòmíì tó jẹ́ pé kò rọ́wọ́ mú lọ sẹ́nu, ogun yẹn ó ti gbàdúrà gbàdúrà, ogun yẹn ò fẹ́ ṣẹ́, ó yí bọ́bọ́bọ́bọ́ bí ìgbà tí bí irun ara. Òun kọ́ ló ṣẹ̀, eyín ló ń kan àwọn baba ńlá, àwọn baba ńlá baba rẹ̀ ló ti di èso téyín ń kan àwọn ọmọ. Ẹ dákun, nítorí ìtọ́lọ́run, a ò ní jìyà ìmọ̀dí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ní lọ gbàdúrà, ìyà àmọ̀dí ló ń jẹ àwọn ìran ẹ, àwọn generation bàbá ẹ, àwọn kìnnìkan, àwọn baba ńlá bàbá ẹ ló ti ṣe mọ̀jẹ̀ àwọn jẹ́rìí èké. Ẹ̀yin tẹ̀ dẹ̀ comment náà káàkiri, wà very careful. Wà ẹ má máa comment bí ẹni pé ẹ mọ̀ bó ṣe ń ṣẹlẹ̀. Ẹ má comment bẹ́ẹ̀ pé ó ṣojú yín kòrókòró. Ẹ jẹ́ ká máa wà very careful. Ẹ sì jẹ́ kí mọ́mí, ah, mọ́mí Mary ṣẹ́ mọ́ máa tójọ́ mẹ́ta. Ẹ̀yin ará Toronto, longest timer. Ẹ má máa jẹ́ àsọ̀ bẹ́ẹ̀ ni pé ó ṣojú wa kòrókòró. Ẹ má jẹ́ ká máa sọ. Then ẹ má jẹ́ ká máa sá fún òótọ́ ọ̀rọ̀. Ṣé rí òtítọ́? Kí dédé kò yẹ kó òótọ́ hard láti sọ. Say the truth and let the devil be ashamed. Kí ló wà ń bẹ̀? Ká rí ọ̀rọ̀, ká sọ̀rọ̀ sánsan. Yorùbá ní ṣàkátà pàrà báyìí náà la máa ń ṣetán tó bá yí lálejò lódì kẹlẹ̀bẹ̀. Ẹ sọ, kò sí nǹkan tó bá ti wà lórí òótọ́ tó bá ti sọ. Bí irọ́ bá lọ lógún ọdún, ó tọ̀rọ̀ máa lé bá ní. Wòmí, tó bá ti ń sòótọ́ ọ̀rọ̀, ó ti jẹ́ ìmọ́lẹ̀. Ẹni tó ń parọ́ ló lo òkùnkùn. Òkùnkùn kan àti ìmọ́lẹ̀ kan wọn lè jọ ṣe pọ̀. Dúró lórí òtítọ́, yálà Kìrìsìtẹ́nì ni ẹ́ tàbí mùsùlùmí.
Tàbí oníṣẹ̀ṣe, ní gbogbo ìgbà tí ayé bá ń jáyé, ẹ jẹ́ ká máa gbìyànjú ká máa dúró lórí òtítọ́. Kò sẹ́ni tí ò ní past, kò dẹ̀ sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Tó bá ṣàṣìṣe, stand on it pé lóòótọ́ mo gbà mo ṣàṣìṣe. Ṣé wá rí àti wá ṣe sorry, I am sorry. Ẹ má jẹ́ kó máa wọ́n wa. Ẹ jẹ́ ká máa gbìyànjú ká máa wà remorseful tá a bá ṣe àṣìṣe. Ìyẹn ló máa jẹ́ kí ẹni tọ́rọ̀ kọ́ mọ̀ pé ah, ó ti ṣe kí ni, ó wà remorseful, ti dúró lórí òtítọ́ ẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Bàbá Ọ̀nà Òdodo, I love that name, Ọ̀nà Òdodo. Òdodo nìkan òun náà ló lè gbé orílẹ̀-èdè, ló lè gbé lékè. Mo gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà tá a ti wá, Ọlọ́run Elédùmarè ò ní jẹ́ kó bàjẹ́. Làálàá san gbogbo làásìgbò tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà táwọn èèyàn ń sá korobá korobá àná àtijọ́ àtimú, lórúkọ Jésù, Ọlọ́run Elédùmarè á bá wa ran orílẹ̀-èdè Nàìjíríà kọjá. Mo rí fídíò kan tí ọkùnrin ọ̀gbẹ́ni kan tó lọ jí búrẹ́dì. Ah, mo wá rí i pé bọ̀bọ́ kan wá lára àwọn spíkà yẹn wá lòun mọ̀. Ó ní ẹ̀gbọ́n, bóyá ọ̀rẹ́ ẹ̀gbọ́n ni àbí nǹkan. Bàbá yẹn kàn sunkún ni, ó ní ebi ló ń pa òun. Please, if you know that man, please, I want him to get in touch with me. The man that stole just a loaf of bread because he was hungry. Bí tá a bá orílẹ̀-èdè wa dé ní ibi tá a bára wa lórílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. I want to get in touch with that man, that particular man gangan gangan. If you know his contact, please, ẹ jẹ́ kí n get láti mọ̀. I need to go back to the video. Ẹ̀yin tẹ́ bá ṣe ní video yẹn, please send the video to me. Forward it. Mo kàn ní briefly ni. Forward it to me and let me know the man. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún yóò bá sọ pé òun náà ní ẹnì kejì rẹ̀, ó ní kí n tọ́jú ẹ̀ dáadáa. Ọlọ́run Elédùmarè á bá wa ní orílẹ̀-èdè Nàìjíríà kọjá. Lásìgbò ní ṣẹlẹ̀ sí wa. Then mo gbọ́ pé ẹnikẹ́ni tó bá fẹ́, ẹ̀yin tẹ́ jẹ́ mọ́mí Ọlámídé Kúlàlà, ẹ̀yin tẹ́ jẹ́ ti crew Ìyálájé Courtroom Show, Dorcas Adéyínká, wọ́n máa ṣe end of the year party this year. Ẹ jẹ́ ká mọ̀ ẹ̀yin mélòó lẹ fẹ́ lọ, ká lè organize aṣọ títí yín, kẹ́ ẹ lè gba aṣọ tẹ́ máa wọ̀ lọ síbẹ̀. Tẹ́ bá ti rẹ́ni tínú ẹ̀ ń dùn, ẹ máa bá wọn yọ̀. Mo tún fi àsìkò mo fi congratulate Priscilla ọmọ Ìyábọ̀ Òjó. Congratulations. In fact, mo envy ẹ. Ah ah, kí ló dé? Kí ló dé? Priscilla, congratulations. Ẹ jọ̀ọ́, jẹ́ kí ni wàá máa dùn sí nǹkan dáadáa. Ẹ lè má gba ti Ìyábọ̀ Òjó, mi ní kẹ́ gba ti Ìyábọ̀ Òjó, ṣùgbọ́n ọmọ yẹn kò wùwà, kò ṣẹ̀wá lórí social media yìí. Ẹ má jẹ́ ká máa gbẹ̀san ìyá lára ọmọ. Àwọn kan kọ ìlọ́tọ̀ oríṣiríṣi, wọ́n sọ̀rọ̀ right up oríṣiríṣi. Ẹ jọ̀ọ́, ọmọ yẹn fi sílẹ̀, ó ṣàìjí ní ìjì ayé ẹ̀, ọmọ 23 years old. Ẹ fi sílẹ̀, ẹ bá yọ̀. She's lucky, she's lucky. Ẹ jẹ́ ká máa gbàdúrà, ká fi ẹ̀kọ́ dáadáa tọrọ fáwọn tiwa náà, kọ́nà jẹ́ káwọn ọmọ wa náà obìnrin, káwọn náà kí wọ́n bó lóríire pàdé, kó má ṣe lẹ́yà. Òun náà tó ti wá rẹ́ni tó ń fẹ́ yìí, Ọlọ́run Elédùmarè kó jẹ́ kí wọ́n ṣe ọ̀rẹ́ ara wọn kalẹ̀. Ẹ jẹ́ ká inú wa máa dùn sí nǹkan dáadáa o. Ẹ má jẹ́ ká máa sọ ẹnu òdì, pàápàá jùlọ wọ́n tó bá ní ọmọ nílé tó dẹ̀ mọ̀ pé òwò náà ọmọ tiẹ̀ náà máa ṣègbérú ìgbésẹ̀ yẹn, yóò sì ṣèyàwó lọ́jọ́ kan. Ẹni tó bá ń ṣe oríire, fàdúrà ràn lọ́wọ́ ni kí tiẹ̀ lè dá. Definitely ire náà á padà kárí. Bó ṣe wà nìyẹn. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí ire kó kárí gbogbo wa. Àwọn tó bá fẹ́ lọ sí ti tẹ́jẹ́ ti Ìyálájé Courtroom Show, ẹ máa get in touch pẹ̀lú mọ́mí Ọlámídé Ìkúlàlà. Then we can organize our own àǹkárá. Èló ni wọ́n ń ta àǹkárá yẹn, ká mọ iye tá a máa rà, tá a máa fi rán àwọn aṣojú lọ síbẹ̀ tó bá fẹ́ ṣe end of the year party. Kò sí party ni now. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, kẹ́ lọ gbádùn ara yín. Ṣé understand? Thank you so much. I'm happy for her, Mommy Mary Chem. I'm happy for Priscilla. Priscilla ọmọ Ìyábọ̀ Òjó. Congratulations to you. I envy you. I love what I'm seeing on social media. Mo kàn ṣáà rí gbogbo àwọn gbogbo your dancing dancing yẹn. You are lucky. Lórúkọ Jésù, mo fa àsìkò mo fi gbàdúrà fún gbogbo àwọn single ladies, àwọn ọmọ wa tí wọ́n ti graduate, tó ti ṣetán láti lọ sílé ọkọ. Lórúkọ Jésù, kọ́ ọ̀run kó pèsè ọkọ rere fún wọn lágbára Ọlọ́run. Wọn ò ní ṣìyàn. Ọlọ́run bá mi fún wọn ní ọkọ tó máa fi wọ́n lọ́kàn balẹ̀, tó máa tọ́jú wọn, tíyà ò ní jẹ wọ́n, tí ò ní jẹ ìran wọn, tí ò mú wọn kúrò nínú ìyà àtìṣẹ́. Ọkọ tó máa fẹ́ràn wọn, tá gbé wọn gẹ̀gẹ̀gẹ̀, tá pọ́n wọn lé, tó máa celebrate wọn, tí gbogbo family máa tó gbà wọn tọwọ́ tẹsẹ̀. Ọlọ́run bá mi pèsè ẹ̀ fún wọn. Mo wá gbà lágbára lórúkọ Jésù Kristi, àwọn ọkọ àwọn ọmọ wa náà tó jọ́kùnrin, wọn ò ní ṣìfẹ́ o, wọn ò ní ṣìgbẹ́, wọn ò ní gbógun eléegun lágbára Ọlọ́run. Gbogbo àwa míì gan ti dàgbà. Irú happy married life to my friend Mommy Moshe Gold. Ẹ mọ̀ pé Mommy Moshe Gold, she's part of us. Ó yẹ kí n wà ní Maryland ní àti àná, but I'm unable to go. I'm so sorry, my friend, girlfriend, I'm so sorry pé mi ò lè wá.
Happy married life. Mo sọ fún yín, ìwọ tó bá jẹ́ single mothers, tó bá mọ̀ wípé you are still young, tó o sì lè remarry, please, the best thing is for you to remarry. Please, kàkà tó fi máa máa sọ gbélé gbélé gbélé, just settle down with someone. Well, my friend, congratulations, I envy you. May God bless your new home. May God bless your union in the name of Jesus. Lágbára Ọlọ́run àbá mi ṣe ní ọ̀rọ̀ ara yín kalẹ̀. Mọ́mí Moshe Gold, congratulations to you once again. Ọlọ́run ò sọ pé bí ó bímọ tó dàgbà, Ọlọ́run ò sọ wípé kíní, Ọlọ́run dẹ̀ pèsè ọkọ lálùbáríkà fún èyí tá ẹ jẹ́ single mothers, single fathers náà, daddies and mummies tí ẹ sì fẹ́ settle down, tí kò sí ìyàwó lọ́dọ̀ yín tàbí tí kò sí ọkọ lọ́dọ̀ yín, mo gbà ládùúrà lórúkọ Jésù, Ọlọ́run á fún yín lọ́kàn balẹ̀, á yàn fún yín, ẹ̀ ní ṣìyàn. Ìyọ̀gbà míì máa ń wẹ̀ lómi àsọ pé ẹni tó ń fẹ́ láàárọ̀ ọjọ́ òun tiẹ̀ gbádùn ọkọ rí lẹ́pẹ́ ètò ẹ̀ṣẹ̀ wa máa fẹ́ lọ́sàn-án lọ́dún àdẹ̀wà jẹ́ kó gbádùn tó dẹ̀ máa nífọ̀kànbalẹ̀ ńbẹ̀. Bọ́lá ṣe máa ń ṣe nǹkan kò fi wọn ẹnìkan. Ẹ jẹ́ ká tí ẹnìkan bá ń ṣe dáadáa, ẹ jẹ́ ká máa jẹ́ kí inú wa máa dùn. Bíbélì sọ pé ẹ máa wá ire Jerusalem. Ẹni tó bá wá ire Jerusalem kọ́ yóò ṣe rere. Congratulations to you, Priscilla. To àwọn ilé àwọn ọmọ wa náà, obìnrin tá a nílé tó fẹ́ lọ ilé ọkọ, ẹ jẹ́ ká máa kí wọn náà. Ọlọ́run á jẹ́ kó rere ó kàn wọ́n. Congratulations to them, torí ọ̀run máa fún wọn ní ọkọ alálùbáríkà, ọ̀run máa yan ìyàwó alálùbáríkà fún gbogbo àwọn ọmọ wa. Àní máa gbàgbà tí àdúrà lórí àwọn ọmọ, àní máa mórí àwọn ọmọ wa lọ sódò ká lọ mọ́ òwe fún kọ́ tó rọ́kọ. Ọlọ́run á ṣe lágbára ọ̀nà ọ̀nà á sì là fáwọn òbí náà. Èyí téèyàn fi ń ṣe ìyá lórí ọmọ, Ọlọ́run á pèsè fún wa. Ohun téèyàn fi ń ṣe bàbá lórí ọmọ, Ọlọ́run á pèsè fún wa. Àwọn ọmọ wa ní ojú ayé wa ni wọ́n ó ṣe rere lórúkọ Jésù. Lọ́jọ́ ẹ̀yẹ àwọn ọmọ wa, ọmọ aráyò ní dúró ìṣẹ́jú kan fún ọ pé ìyá rẹ̀ ò sí láyé mọ́, ẹ dúró ìṣẹ́jú kan fún bàbá rẹ̀ ò sí láyé mọ́ lọ́jọ́ nǹkan ẹ̀yẹ wọn, ẹ dúró ìṣẹ́jú kan fún wọn. Kò ní í ṣe bẹ́ẹ̀, kò ní í jẹ́ tèmi àti yín. Ọwọ́ tó bá ṣẹ́gun sí ló máa jẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much for the love. I love you so much. I can't stop loving you because you are always there for me. That is just it. I can't stop loving you because you are always there for me. So kò ní jù báyìí lọ lórí ètò lónìí. Oníyanṣe ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí a ti jọ wà lórí ètò, ẹ ṣeun gan. God bless you. I love you so much. Bye for now. Blessed Assurance, I love Mommy Juliana Ayose, you are still here. God bless you, Mommy. Mommy Florence Abosede, God bless you. Ẹ ṣé o. Ẹ̀yin obìnrin tẹ́ fẹ́ remarry, ẹ lọ remarry o, ẹ lọ remarry o. Ẹ̀hẹ̀, àwọn ṣe pé àwọn kan à ń sọ fún wọn lórí social media, lórí page ẹ máa rí pé a máa ń sọ pé obìnrin 45 wa ó fẹ́ marry, obìnrin 50 kìíní kan ó fẹ́ marry, if you want to settle down, come to us. Ṣùgbọ́n kìíní kan ni o táwọn èèyàn ń sọ ẹ, I want a boyfriend in America, I want a boyfriend in Canada. Ṣé wọ́n ló máa sọ bí tífẹ̀ẹ́ ti máa jáde ni? Ìyẹn ò kì í ṣèfẹ́ o, ìkọ́ ó rẹ̀ pé kàn wọ́nà àti sápò Nàìjíríà ni. Kọ́nà kó pèsè ọkọ rere tiẹ̀ fẹ́ tó máa fi ẹ́ lọ́kàn balẹ̀. Tó bá ti fẹ́ ọkọ títí ẹ, kò sí ìgbésẹ̀ tí ò lè tẹ̀lé. Ó lè jẹ́ ẹjọ́ máa wọlé fún ọ́nímù ni, ó lè jẹ́ ẹjọ́ máa kàn ṣe ẹ̀kọ́ máa lọ, ẹ̀kọ́ máa gba visa. Kò mí ibi tọ́pẹ́ bá wà tó ibi kíbi tó bá wà ilẹ̀ lẹ̀ kí kò mí ìpẹ́ lè process bóyá US àbí kíní kan. Kì í ṣe pé dandan dandan ọkọ tẹ́ máa bá mi wá o, irọ́ o, UK ni mo fẹ́ o, ọkọ tẹ́ máa bá mi wá o, Canada ni mo fẹ́ o. Ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ ẹ̀ pọ̀ gan lórí page tẹ́ ń wá bá mi. I want a boyfriend, I want a boyfriend in America. Ó fẹ́ sá. Èmi náà mọ̀ pé Nàìjíríà ò sùn wọn, ṣùgbọ́n ẹ wá ìfẹ́. Ẹ wo, ẹ mọ̀ pé ọmọ Priscilla sí, ọmọ ti já wa sí pé àwọn ará Tanzania, àwọn ọmọ love. Èmi mọ̀ pé àwọn love tó tọ́ bá wọn, àwọn Tanzania mọ̀ love o. Ẹ wo gbogbo gudugudu méje yàyà mẹ́ta tó ń ṣẹlẹ̀ ní Tanzania àti àwọn ọmọ love tó bá wọn. Ọpẹ́lọpẹ́ Priscilla ló já wa sí. Priscilla ò sì mọ̀ sọ pé òun wá ọmọ Amẹ́ríkà kan tó ń wọ́n fẹ́, òun sì mọ̀ sọ pé citizen Canada kan ló ń fẹ́ fẹ́, òun ṣe dúró láfíríkà. Tanzania, èmi ò káwọn Tanzania mọ̀ sí tó bá wọn. Ọlọ́run ò ṣe o. Ẹ ṣé gan ni jàre, ẹ̀yin tèmi lórí TikTok. Ah, okay o, ẹ ṣé o, love you, thank you so much. Gbẹ̀yìn tẹ gift me, ẹ ṣé, mo dúpẹ́ o. I'll see you tomorrow. Tó bá di lọ́la, a máa analyse gbogbo àwọn voice note ẹ̀ tó wà lórí TikTok. So if I have time, I will come out tomorrow so that I can analyse it together. Thank you so much. Bye for now. I love you so much. Bye. Ẹ̀yin tèmi tẹ́ wà ní orí Facebook, mo dúpẹ́ lọ́wọ́ yìí. Tó bá di lọ́la, ẹ jẹ́ ká pàdé, á ní pàdé ayọ̀ nígbà tá a máa tún padà lọ máa analyse àwọn show, àwọn voice note yẹn. Ẹ jẹ́ ká gbọ́ dáadáa, ká wá wò ó ibi tí wọ́n ti sọ wípé ìkan àwọn accept lè, àwọn accept lè, afẹ́mọ̀dì tí wọ́n fi yọ̀kan kúrò nínú ẹ̀, ṣóhun yẹn yàtọ̀ ni, ṣé kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Ó ga o. Mummy Tóyìn Adéníkẹ́, èmi àti máa sọ̀rọ̀. Please, let's discuss about the communication, your brother that is working with the communication outfit. So we discuss about mo rántí pàdé, sorry, mo kàn ti gbàgbé ni.
Thank you. Ẹ máa fẹ́ yẹn ní feedback tó bá yẹ kẹ́ ẹ gbọ́, á máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ má gbàgbé wípé press conference ó wà ti Julie King. Julie King, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàárín òun àti nífẹ̀ẹ́ nìyẹn, Felicia Olúrántí. So wọ́n máa lọ ṣe press conference ní ọjọ́ Monday ní aago 3 ìrọ̀lẹ́ àti tóbi tó wà ní Sọ̀lọ̀. Ṣe understand? Ẹ ti mọ̀ bẹ́ẹ̀. God bless you. Bye.